Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ọ̀sẹ̀ tá a wà yìí, àti bẹ̀rẹ̀ àtòpin ẹ̀, ayọ̀ ló máa jẹ́ fún wa níríbi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì aláyọ̀ yìí pé àwa ò wá láti wá bà tèèyàn jẹ́, a wá láti wá bully, a kò wá láti wá ṣe kíni, láti wá kẹ́kọ̀ọ́. We are just here to learn. We are not here to harass anybody. We are not here to bully anybody. We are here to do what? To create awareness. That is what we are doing on this platform, Lady K Ifeoluwa Show. So therefore, I beg all of you, please don't put any bad comments. If you put any bad comments there, I will delete it because I don't want violence on my page. So bó ṣe jẹ́ ní ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ẹ jẹ́ ká jọ débẹ̀. Ojú òní tiwa, a ní gbọ́ etí tiwa máa fi di, a ní wo ìtọ́jú wa máa fi fọ́. Ogun social media kò ní jà wá. Ẹ máa wọ pé mo ṣe exercise báyìí, ẹ ó nídìí tí mo fi ṣe exercise bẹ́ẹ̀ yẹn. Owó fẹ́ máa kùn mí ni mi ìdẹ̀ fẹ́ gbà fún òun mo ṣe ń ṣe báyìí kóhun yẹn lè ká lọ, because I still have a lot to do. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ bá mi share ètò, ẹ bá mi ṣe kí ẹ bá mi like, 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 like. Ojú òní tiwa, yes, ojú mi ti dá. Ojú òní tiwa, mi ní wẹ́nikẹ́ni tì. Ẹ bá mi share ètò yìí. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ jọ̀ọ́, ẹ má búyàn. Please, nobody should abuse anybody ní comment section. I don't want anybody to abuse anybody. Please and please, just give them a word of advice. Word of advice ní kẹ́ fún wọn. Ẹ má búyàn o, ẹ má búyàn comment section. Mo pariwo tó o. No insult anybody, no harass anybody, no bully anybody. We are not here to do fracas o. We are just here to learn from others. That is why we are here. So please don't forget to patronize your baby. Now I have ìró and bùbá. I have different different type of clothes. Ọjà tuntun ti dé. Àwọn fine fine aṣọ ìró àti bùbá ti wà. Mo ti ní ìró àti bùbá lè ṣàṣàkárà, ó ti wà nísìn, and I have size by size lóríṣiríṣi. Mo ti láwọn kaftan lace mi tó tún fine, àwọn kaftan ankara mi tó tún fine. Gbogbo ẹ ti kún bíbà. Ẹ patronize mi, ojú òní tí cap tẹ́ wò lórí mi, ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, mò ń tà á. I have it, ó pọ̀, ó yapa. Mò ń tà àwọn cap yìí, ó yapa. Òun nìyí, òun rèé, òun ní, òun ní gbogbo bíbà. Àwọn cap orí mi, ẹ̀yin tẹ́ bá ní interest sí, ó wà available. Ẹ ṣé, ojú òní tiwa, ire o.
Oríire ń tiẹ̀ bó bá wù yín ká ẹ fèpè sí kankan wá ń bẹ̀. Buhari ti lọ́lẹ̀ iná bàbá mi kú lọ́lẹ̀ ẹ kí mi kú oríire pé mo kí ẹgbẹ̀yìn Buhari. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin tẹ̀ ní ẹ̀ tẹ̀ block wa, tẹ̀ fẹ́ kárí Buhari, ẹ̀ block wa, ẹ̀ block wa, ayọ̀ tí wa máa dán kú ni. Bàbá tí lọ ní ìsìn, bàbá tí lọ ní ìsìn, tí bàbá kú ní ìsìn, àwọn àṣà ayé wa, ẹ̀yin rẹ̀ ẹ̀ lè dàyé yín ṣe lẹ́yìn owó olóṣèlú torí pé ẹ̀ níṣẹ́ láti lẹ̀. Ohun tẹ́ ẹ̀dẹ̀ ń kójọ náà ní jìbìtì bí àfọ́rá bí àwọn olè náà ń gbà lọ́wọ́ yín torí ẹ̀ ṣe báyìí. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, ẹ pẹ̀lẹ́. Ẹ rí kínní tẹ́ ẹ bá rí ìtàwọn èèyàn fi ń tọ́jú mi kínní, ó ti jẹ́ tó mẹ́rin àbí márùn-ún pàápàá. Mo mọ̀ staff mi bẹ̀rù àwọn fẹ́sàn àwọn bá mi mú fún wọn. Máa mi tó gbé kínní ìránṣẹ́ sí mi tó ń gbé wá fún mi fún àwọn náà wá bí o, àwọn àtọkọ wọn ṣìfù ni lórí. Peace dá màmá tó gbé kínní wá fún mi, ọmọ ewé ni wọ́n, àwọn ọmọ màmá Esabod, ọmọ ewé ni màmá yẹn, àwọn àtọkọ wọn. Wọ́n ní à inú mi dùn nígbà tí mo rí pé ìyẹn àti ewé ò já mọ́. Màmá yẹn wá bá mi rajà lé ni. Wọ́n ti wá gbà kan nígbà tó ti rí pé mo ní mi ò já, wọ́n ti kọ́kọ́ wọ́n ti rajà, wọ́n tún wá wá lé ni. Wọ́n ṣe ń bọ̀ bá wọ́n gbá wọ́n gbé ẹ̀rì ìwọ́n máa jà yóò kàn wá. Àwọn èèyàn tọ́jú mi gan lókàn. Èmi lálàtẹnujẹ, àtẹnujẹ náà ni, àtẹnujẹ ló pa súlẹ̀ ìgbìrà okùn ẹ̀ tí ẹ̀jẹ̀ kátẹnujẹ pa mí ná. Tún wò, ọmọ ìwé ṣe bẹbẹ, ọmọ yẹn bá mi ra ọjà bíi over 400,000. Ẹnì wá Màmá tó gbé ṣokoléètì wá, ọmọ ẹgbẹ́ ìta ni. Sọ̀rọ̀ sókè o.
Ewé, ewé.
Sọ̀rọ̀ sókè.
Ọmọ ẹgbẹ́ ewé.
Torí ó máa ń ṣòṣì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọjà ìlú náà bá rà.
Ọ̀rọ̀ ọjà.
Sọ̀rọ̀ sókè.
Ọjà 360 something.
360 kí ni? Ṣé 360 ní? Ṣé ẹ gbọ́? Mi ìṣe àmọ́ ìwé mi ṣàwọn tí àwọn about two of them ló jẹ́ wọ́n wọ́ bọ́ sí three kìíní kan. Ìkejì yẹn ló wọ bí 400. Màmá kejì yẹn yà, màmá yẹn sọmọ ìwé yẹn kàn wá ní tiẹ̀ ni. Èmi ò jẹ́ àṣọmọ ewé rí, ẹ̀yin lẹ́jọ́ àṣọmọ ewé. Èmi ṣáà kàn máa ń gbá kí gbogbo èèyàn kiri platform ni, àbí sọmọ ewé rí ni. Senior friend mi lọ̀gá yín, àbí ìwọ yẹn alákàn alákàn, senior friend mi lọ̀gá godmother mom sí ẹ before. Báwo yẹn máa tọ́jú ẹ rè? Àwọn èèyàn tọ́jú mi dànù dànù. Gbogbo ẹ̀yin táyì tọ́jú mi yẹn, ẹ̀yin ọmọ ewé àtọmọ ayé àti ọmọ gbogbo dọ̀kásì nǹkan kan tẹ́ tọ́jú yẹn. Ẹ tún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, Yorùbá àlárí mọ́lẹ̀. Ah, nítorí ìgbàgbé lady kan wá láàárọ̀ tó láwọn ni queen mother tó fẹ́ ṣe wedding. Ẹ bá rí tí má sọ ìwé tún ní kí n mú bẹ́ẹ̀ sìn. Ìjọba òwe ni máa jẹ́. Àbí kí n tún mú ilé ní mílíkì, ilé ní mílíkì. Ó dùn, ó dùn. Ẹlẹ́m ní bẹ́ẹ̀ ni kankan jà mí ní báyìí jà o. Lórí sẹ́kọ̀dù ni mo jẹ one two three lẹ́ẹ̀kan náà. Fi ọ̀yẹ́ kíjẹ́ ìdí mú mi kó kan ẹ̀ máa mú jíńjà. Wọ́n yóò tọ́jú mi gan, wọ́n fún mi lówó, wọ́n fún mi lówó. Ọ̀rẹ́ mi láti South Africa dé ni, ọ̀rẹ́ mi láti South Africa, 200,000 ló fún mi. Báyìí dé mi, báyìí dé mi. Ta ló ṣe sunkún bẹ́ẹ̀ yẹn? Àbí kí n fi lè ṣe bọ́tì ni? Àbí kí n fi lè ṣe bọ́tì ni? Kí n fi lè ṣe bọ́tì? Àbí ṣé kí n fi lè ṣe bọ́tì? Bẹ́ẹ̀ máa dáa kí n má fi lè ṣe bọ́tì. Ah! Chocolate ele kò kì í ṣe fún general. Sórí ìwẹlẹbìrì tó ń ta èèyàn pàtàkì tó máa ra nǹkan wá fún Nàìjíríà, tó máa gbé eléyìí lẹ́ẹ̀mejì, tó máa gbé wá fún èèyàn tó pàtàkì, tó special, táwọn èèyàn ní à ọmọ dáadáa ní ẹgbà tó special, tó special. Ra nǹkan kan wá fún, ra nǹkan wá fún. Àbà àbà. Mélòó ló ti kú nú yín? Ẹ̀yin táyà lọ kò bí tíwárì lẹ́ni ẹlẹ́ni. Ọjọ́ Monday, Èkó nígbàgbà kúgbà o, ṣìkìṣìkì máa mi, owó dé, owó dé, owó dé, owó dé, ṣìkìṣìkì máa mi, owó dé. Ah yé, ọjà tí DKY ti kọ́lẹ̀ níbí báyìí, ọ sì mú ọjà DKY o, DKY, DKY speaker, speaking speaker, DKY straight. Kí lorúkọ DKY? Kí ni kan truth? Ẹ ti mọ DKY, ẹ mọ Kọ́lá ọmọ Adénúgà, Kọ́lá wọlé ọmọ Adénúgà mi o, Kọ́lá, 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 Kọ́lá èèyàn yìí tó wà ní orí social media yìí, Kọ́lá ọmọ Adénúgà, mo jẹ nínú owó rẹ, mi ò jẹ́ báwọn bù ẹ, àwọ̀ mi ní o, kọ́lí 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 tó gbówó dání, kọ́lí gbé dání gidi gan, ó gbówó dání. Àwọn tí sísá mi Àbíkẹ́ Jagaban, àwọn yẹn ti fẹ́ fowó ba ayé mi jẹ́.
Àwọn tí ọmọ ayé, ẹ máa gbọ́n, ọmọ ayé ni mí o. Sọ ṣe bí ọmọ ayé ni mí, ẹ jọ ẹ bá mi. Àwọn tí ẹ àìmọ̀ wọn yẹn bí táwọn yẹn tí wọ́n yẹn ti wá ṣe kìíní tí wọ́n ti mọ́jà lọ báyìí, wọ́n ti mọ́jà lọ, lè kọjá lọ rẹ́rẹ́rẹ́, wọ́n ti mọ́jà sẹ́ni àzà. Ìyá máa kọ́kọ́ gbọ́ àṣà mọ̀ pé kí ló ń jẹ́ àṣà yẹn, ọmọ ẹgbà mi náà ní account number ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ayé ló kọ́kọ́ lo èdè yẹn fún mi, kò yé mi wọn tó ń jẹ́ àṣà. Sẹ́mi àṣà, àṣà bá wo àṣà, kí ló tún jẹ́ àṣà? Ẹ̀yin ọmọ ìyá, ó tún ní àfẹ́ àṣà ránṣẹ́, èwo ló tún jẹ́ àṣà? Ẹnu ọmọ ayé mi ti gbọ́. Ẹ̀yà send ẹ̀ sí mi, mo send account number báyìí, owó pariwo ní gàràràrà l'account mi, pariwo gẹ̀gẹ̀gẹ̀ ni mo rẹ́rìí kún kẹ̀kúsẹ̀kúsẹ̀. Àwọn oníṣòro kan bì báyìí torí pé kí ni Ọlọ́run ti bọ́tà búrẹ́dì wa, á ti wà ní right path. Máa gbọ́ ọ̀tá mi ò ní sinmi, ọ̀tá mi ò ní torí pé ọ̀tá mi ò ní sinmi, ọ̀tá mi ò ní torí pé ìgbé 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 rárá, ìgbé rárá lẹ́nu fẹ́ńdọ̀ ọ̀tá mi, ọ̀tá mi ò ní sinmi gẹ̀, ọ̀tá mi ò ní sinmi gẹ̀gẹ̀, ọ̀tá mi ò ní tòrùn gbé ìgbé lẹ́nu fẹ́ńdọ̀ ọ̀tá tí Latifatu, ìgbé lẹ́nu fẹ́ńdọ̀ ọ̀tá tí ọba ńlá ìkẹ́ ìkẹ́ dídíkẹ́. Ẹ má rò pé àwọn ọmọ mi lè wà gbé, ọ lè wà gbé nù. Nǹkan tó fà ní pé àwa ti ṣiṣẹ́ dákúdànù síbí, àwa bísì, àwọn náà ní nǹkan kan, wọ́n rí nǹkan kan ṣe. Ìwá tó tiẹ̀ pè mí jọ Monday yẹn, ẹ̀ ń jọ Saturday, èmi Monday tó pè mí jọ Saturday, ń jọ holiday tèmi gbé ń gbádùn ara mi. Ó pè mí ní ọjọ́ wọ́n tàbùjá, wọ́n tàbùjá, wọ́n báyìí àwọn tó ń ṣiṣẹ́ ṣe máa ń dà ọ̀hún máa wo ṣọ́ọ̀bù wọn, wọ́n máa ń jọjọ, wọ́n lé wọn, gbogbo oúnjẹ máa rẹ wọn yàn, gbogbo nǹkan máa rẹ wọn yàn. Ààrẹ ìrajà ọjà tọrùn mi white torí pé jẹ́ white ní 50,000, other colour 45. Ta ló wà bẹ̀ yẹn lọ́rọ̀ kan gẹ́gẹ́ ọ̀tá sọ kójú tó dé tẹ́lọ̀ wo ni Kẹ́mi irọ́ o. Ẹ owó tó lòun fẹ́ gbà yẹn ti pọ̀ o. Kẹ́mi wá ń bí. Báwo ni àǹtí ẹ ló máa gba 150 lọ́wọ́ ọwọ́ customer mi, ẹni tó raṣọ lọ́wọ́ mi, èlò ló raṣọ wọ́n fi sowó kíni. Mo wá sọ fún yẹn pé kò gbọdọ̀ gbé fún o, owó yẹn ti wọ́n ju o. Ṣọ́ọ̀tì sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ti yéra wọn ni. Ṣọ́ọ̀tì sọ̀rọ̀ ọ̀rọ̀ ti rí, má pa má lo data kíní o. Ṣé òun àtobìnrin yẹn ti sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ti yéra wọn ni? Owó yẹn pọ̀ ń tèmi o. Nígbà tí wọ́n fẹ́ rán gown 150, ṣọ́ọ̀tì àgìrì tí n bá parí ṣáàtì, owó yẹn pọ̀ o, 150 róore o.
Wọ́n ní tìyẹn kọ́.
Ìyẹn tún kọ́, èwo tún ní mi.
Àti ibi ṣé kò ṣe ìyàwó DK ta fún yín ní kíní ọlọ́jọ́ yẹn?
Ẹ̀yà Ẹ kó ní sùúrù, kó ní sùúrù.
Òun náà ni. Ẹ àtijọ́ ìyàwó DK.
Ìyẹn ṣọ́ọ̀mọ̀ pé yẹn gbèsè àwọn DKY, ẹgbẹ́ àṣà ìyàwó DKY fún ìyẹn, èmi mo bá náà yẹn, èmi mo bá yẹn náà.
Ok, màá gbé yẹn.
Ó ti yé wa. Ẹ̀yin tèmi gẹ́gẹ́ bí torí oṣù yẹn jókòó, ìyàwó jókòó, ọkọ jókòó, àjọsọ̀rọ̀ télọ̀ ni wọ́n dẹ̀ jọ jókòó. Èmi ẹ bá ò bá lè rò pé bóyá nítorí customer mi kan ó wá, wọ́n fi international number pé ó wá kọ̀ lọ́kọ̀ owó kan fún customer mi. Mo fọlọ́n búrọ́ máa sọ fún mi, èmi mo dẹ̀ máa fún yín, èmi máa ní kán gbá, èmi máa tún ní wọ́n máa gbé fún yín mọ́. Ẹ̀yin ẹ má béèrè télọ̀ lọ́wọ́ mi mọ́. Ṣé ẹ rí ìyá Ádámì àti ya Ahmed, wọ́n ti fẹ́ pa mí. Aṣọ báyìí dé mi, wọ́n mú wá fún mi, ó gbẹ kò gbẹ ni. Aṣọ tó wà lọ́wọ́ wọn ó ti pọ̀ ju o. Gbogbo ẹni tẹ́ máa bẹ fún mi télọ̀ mí ní télọ̀. Ọmọ èèyàn, ọmọ kékeré, ṣé ọmọ tí mo sọ, Kẹ́mi, ọmọ mi ni ó ṣiṣẹ́ lọ́dọ̀ mi gan rí, secretary ló ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Ó ti ń ránṣọ láti bí ọmọ ọdún 5. Màmá ẹ̀ bí síbi aṣọ báyìí, ó máa ń gé aṣọ. Gbogbo àtọ́wà lọ́dọ̀ mi tó ń ṣiṣẹ́ gan, ó máa ń gé aṣọ, ó máa ránṣọ, ó ń bá àwọn staff ránṣọ. Bọ̀ nísìn, lẹ́yìn tó ti má rì bí àpapọ̀ ẹ̀ ní kó dúró kó máa ṣiṣẹ́ lọ, ó dẹ̀ ó mọ aṣọ rán gan. Ẹ̀yin tẹ́ ẹ bá rí dọ́tà mi ṣẹwà, birthday àbúrò mi tó lọ, birthday tó lọ ní Canada, ẹ ṣáà rí dọ́tà mi, ẹ̀rí sáyẹ̀ ọmọ yẹn ló ràn, ó máa aṣọ rán gan, ká má parọ́. Wọ́n dẹ̀ ti gbé mi abadẹ̀, wọ́n dẹ̀ gbàṣọ wá mọ́ wọ́n dẹ̀ lọ máa ní tẹ́lọ̀ dẹ̀ lọ pé ní 150,000, 150,000 láàrin àgègè wa. Mo rò pé yẹn ló wá gbà ní mo pé tí mo ti invest owó bí ẹ̀ bó ṣe wà nìyẹn. 50,000 ní white, coloured 45. Ẹ̀yin yẹn má tún bèèrè lọ́mi, "Madam, how much?" Mo ti sọ yẹ lórí social media, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹ, how much, how much? 45 òun láṣọ yìí, àwọn ọmọ já láàárọ̀ yìí. Ní woman yẹn bá pè mí jọ́ Saturday, èmi tí mo wà lọ́lùdé, mo sùn dànù jọ́ Saturday yẹn ni mo sùn, ara mi nà. Èmi tó yẹ pé ní ṣọ́ọ̀ṣì jọ́ Sunday máa ń la máa ń ṣe rí báyìí, òun máa ń kùn àná, òun òkun ojú mi dàbí torí ọlùdé ìbò yẹn èmi náà fún. Mo sùn báyìí, mi ìbọn lẹ́nu yà mi ìbọn láì kún kó lórí bẹ́ẹ̀dì mi, kí n dìde lórí bẹ́ẹ̀dì mi, kí n bọ́ sórí ṣíà, kí n gbé oúnjẹ sórí tébù inú ilé yàrá mi. Mo ti jẹun yàrá, mo ti jẹun throughout. Mi ò pọ̀ sísàlẹ̀ ìbá ọmọ ẹ̀tẹ̀ tí mọ́mì, calm down, ẹ máa bọ́ sí tí mi wá sí ti room, mo ti wà òkè bí ẹgẹ́ ń gbádùn ọlùdé mi. Mo jí ní after bóyá bíi tó 10 ní ọjọ́ Saturday yẹn. Lẹ́yìn tí mo jí, mo pẹ́ kí n tó jí gan. Lẹ́yìn tí mo jí, tí mo jẹun tán báyìí, mo tún jù sóorun padà ni. Mo fi Facebook ṣeré dẹ́, social media ṣeré. Lẹ́yìn báyìí, mo bọ́ sórí ibẹ̀, mo sùn padà ni. Gbogbo àwọn tó ń pè mí, ẹ pè mí padà, ẹ pè mí padà. Níbi tá ẹnì àwọn kan ti fẹ́ yọ tán, kí lẹ̀ ń sọ fún wa? Kò sí tẹ́nìkan máa fẹ́ nìkan ṣe ń bí. Mo kàn fẹ́ know that one and have peace of mind. Kò sí ẹnìkan tẹ́yìn ó lè ṣe nǹkan wo, ó lè ṣe nádà fún èèyàn kankan. Adìyẹ adìyẹ lọ rẹ tó ń jẹ́ àlùbọ́sà ni òun pẹ̀lú ara ẹni. Ṣé ìwé tó ń ṣe èmi láìkí bó ṣe wá? Ah ah, ẹ mọ nǹkan tó ní ẹ fún ní continue. Ṣáà àwọn tiẹ̀ á máa pàtẹ́wọ́ fún ẹ, máa pé mi lọ́ọ̀fù gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀, torí sí gbogbo orúkọ báyìí ò bá ń ṣẹlẹ̀, ájàdúrà rú tiwa ò gbà. Ẹni bá ládùúrà àwọn ò gbà, ó ní bó ṣe jẹ́. Ìwọ ìyá gíẹ̀gíyẹ rádaràdára London, ìwọ wá pè mí, ó wá pè mí ní ọjọ́ Sátidé yẹn. Ará London tó pè mí yẹn, ó wá ń sọ sórí ìwọ tí ń wo èmi láti ìgbà kan gbà mo lọ Canada, tí mo kinní kan, tí mo ní mo lọ wẹ nìkan tẹ́ni yẹn ní kinní kan kinní, ó bẹ̀rẹ̀ sí sọ sórí 1935 Canada tí mo wà yẹn. Níjọ́ tí mo wà ní Canada, bí mo ṣe wà ní Canada yẹn, wọ́n sọ fún mi pé mi rí lédè sí, mo rí lédè sí. St John ní kátẹ̀lá ìrálé wa gbà yẹn. St John lọmọ mi ń gbé. Daughter ló máa ṣe graduation by two bed ilé ibi tọmọ mi tó kọ́kọ́ rent láyé ẹ̀, tó rent pé a lọ ṣe graduation, ilé ọmọ mi la dé sí, ilé daughter mi la dé sí. Mo ń bọ̀ láti ibì kan, mo fẹ́ yà ní Toronto fún kankan, kéèyàn kan ó wà láwọn mi pé kí n pass night lẹ́dẹ̀ gbà tí ó agree kí n pass night. Ṣé partner ọkọ mi ò wá gbé mi? Ẹ rí ibi tán gbé mi lọ ni. Ṣé bí gbogbo ẹ̀ mo ṣó lórí social media? Ẹ rí ibi tí partner ọkọ mi gbé mi lọ, Chinese, ẹ rí ibi tó gbé mi lọ, ẹ rí oyún ilé ibi tán gbà fún mi. Àwọn sórí orí burúkú ò lè máa sọ sórí 1935 lè máa sọ náà. Tá a máa sọ sórí wa lórí bíbá èmi yàtọ̀ sọ́nà tẹ́ máa sọ sórí ẹ̀. Ó wá ń pè mí, ó wá ranjú wèrè. Ìyá ìyá, tẹ́ ẹ bá lè parí ọ̀rọ̀ tó wà lẹ́yẹ, má dà sí. Kọ́kọ́rọ́ orí ẹ ti lọ. Tí kọ́kọ́rọ́ orí ẹ ò bá lọ ni, àwọn nǹkan kan máa ń wà, àwọn ọ̀rọ̀ kan máa wà tó jẹ́ pé èèyàn lè ní à lágbájá àti lágbájá ìṣe. Àwọn ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan dẹ̀ wá tó jẹ́ pé don't touch the die ni, má ní àì ṣe ojú ń dùn ẹ̀ ní, ó ríran ni, ó ríran ni. Ṣé o rò pé mi wà lórí social media láti wá ṣe kíní bíbá? Èmi mo ti sọ fún gbogbo yín, is either can take it or you leave it. Ẹni tó bá lé mi tòun ni tèmi. Tó o bá ti ní mi ò ṣe tiẹ̀, mi ò ṣe tiẹ̀. Gbogbo ìtẹ́ ìsọ yẹn kàn gbára yín dànù ni. Èmi tí kò náà tó ń ga fight nílẹ̀ yìí, mi ò lè gbogbo bọ́ọ̀ orí social media ṣe jẹ́. Tí gbogbo yín bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, ẹ mọ bí gbogbo ẹ̀ ṣe rí. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa sọ ìtójú òótọ́ ọ̀rọ̀. Ẹ ṣe ṣe báyìí náà bímọ, ẹ̀yin náà bá ọmọ yín, ẹ fẹ́ kíní kan, tẹ́ ẹ bá pọ̀mọ́ lọ́mọ kíní kan, àwọn ọmọ ẹ̀wò náà pàtàkì èwo ni mo bá wọn fọ̀bẹ sí lọ́rùn. Tó bá jẹ́ ní táyì ń pàtẹ́wọ́ fún, tó bá yẹ bó ṣe ràn tó mọ́ mi, bó bá yẹ pé yín ẹ̀gẹ́ mi gẹ, ẹ máa pàtẹ́wọ́ fún. Káre àsùnkẹ́ àdè káre, èmi táyà máa ṣe nìyẹn. Kò ní bá mi bẹ́ ń ṣọ́ fún yàrá ìjà gbogbo yẹ́ ẹ̀ ní sinmi. Ẹ rò pé èmi ò lè sá fún yín bí sẹ̀ ẹ, èmi ò lè sá fún yín, èmi ò lè sá fún yín.
Bó ẹ ẹ ẹ kíní kan ní, she said she has your travel document. Kò sí tó lè fi travel document mi ṣe, kò sí nǹkan kan, torí mi bí mo ṣe wà, mi ò fi ke ra ticket, mi ò dẹ̀ fi ke ṣe visa. Ńgbà táwọn èèyàn ń sọ yìí pé, ah, kò lè travel, kò lè ṣe kinní kan, kò lè ṣe kinní kan, òun ni mo wá mo fún lárídájú ni. Nígbà tí mo ti fún lárídájú, àtìgbà yẹn ni mo ti dọ̀tá ẹ̀. Torí ẹ bá rántí, ó bọ́ síbí bàbá lòun sponsor mi lọ bì kan. Nígbà tó wá di kan, ẹ mọ̀ kí wọ́n máa fomi di omi tó rọrùn, kó máa fọmọ́ tọ̀rọ̀ sí èèyàn lẹ́nu. Má dá àwọn èèyàn lóhùn, má dá àwọn èèyàn lóhùn. Mo kàn ní mo fi ó rí kinní yẹn báyìí, ó di wèrè ni. Olóbùkún ọmọkọ́mọ, ọmọ rádaràda, olófo, banga fish, irú ẹ̀ la wá ń sọ. Wo ace pass your way. Wo bó bá wọn ẹ̀kọ́ ṣe analysis láti ènìdí next year, àwo òrùn MP kò sí èèyàn kan tó rán wo. Read my lips, nobody tó rán MP. Bọ́lá yìí tá ẹ̀ celebrate Ìyábọ̀ Òjó lẹ́nìí, ẹ ṣe ọjà Ọlọ́run á celebrate gbogbo yín dáadáa. Ojú òní tì í, ẹ máa rí ṣe, ẹ máa rọ́nà lọ, ẹ máa rọ́nà gbà. Abẹ́kọ̀ mọ̀ pé ìbàjẹ́ ti 1935 ni ọmọ yẹn a máa celebrate ẹ. Ìyábọ̀ a máa celebrate ni. Ọmọ tó ṣe yẹ kéèyàn show love sí ni, adé a máa show love sí. Ìwọ ò show, ò mọ̀wọ́ kan show love sí ẹ. O mú ọwọ́ ọkọ àwọn èèyàn kan wú ẹ bí kan rọ, bí kan fi orí ẹ kan forí ẹ báyìí, kan tu orí ẹ sẹ́yìn. Ọmọ bá máa tú sí ẹdìyẹ lọ, kan tu orí adìyẹ níbi ọrùn ẹ. Bó ṣe ń wùwà nìyẹn. Mo já ìjà tì tálẹ́gbẹ́ ń bìbà tó máa sọ fún wa pé ibi nìkan kíní kan ibi kan ẹ wá ta ló wo ariwo ẹyẹn kò gbé wéètì àwọn òrí ẹ, torí ọ̀rẹ́ ò sínú national issue tá a discuss. Buhari ló kú ní ìsìn náà sọ̀rọ̀ pa lẹ́yìn tó bá dẹ̀ sọ̀rọ̀ Buhari, wọ́n sọ̀rọ̀ Adétọ̀rọ̀ tí ó kú. Ó sì, you are not so important. Wọ́n máa fi máa gbé ọ̀rẹ́ sórí national kìíní, national news. Ẹni tọ́rọ̀ ẹ̀ bá important, wọ́n máa wà lórí national news wa. Sáwọ́ ọ̀rẹ́ ò sí bẹ́ẹ̀. So yes, pass your way. Báwọn ẹ̀kọ́ pariwo di next year, àwọn òràn iṣẹ́ ń bí. Bọ́lá ìsàtẹ́ ẹ̀kọ́ recipe ṣó ti pẹ̀lẹ́. Kọ́kọ́ tèmi ò ní kú, ọkọ mi kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ. Ọkọ onífìlà tàjíà, ọkọ onífìlà tàjíà àbà, ọkọ onífìlà tàjíà. Gbogbo kútẹ́ ẹ̀rù sọ̀kọ mi báyìí, onífìlà tàjíà ọkọ ẹ̀ ló máa gbé. Onífìlà tàjíà ọkọ ẹ̀ ló máa gbé. Onífìlà tàjíà ọkọ ẹ̀ ló máa gbé. Ẹ̀ṣẹ̀ ní kọ́kọ́ mi kú báyìí, onífìlà tàjíà ló máa gbé. Onífìlà tàjíà olóní ikú yẹn báyìí, wọ́n dẹ̀ bo wọ́n máa túfọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ní kọ́kọ́ tèmi kú, onífìlà tàjíà ló máa kú. Káwọ ẹni ẹ mẹ́mẹ́ àwọn ẹni tó máa kíkú ọ̀rọ̀ nínú èmi àti ẹ. Olóbùkún ọmọ òṣì, ọmọ jálajàla, olóṣì manipulator ayé àlè kí àkẹ́kù kankan ṣe orí ibi tá a ti lọ gbé, a lọ gbé ipò píṣọ̀ ọmọ wa tí Ìyábọ̀ ti sílé yẹn. Àpò a máa celebrate Ìyábọ̀ ní lójoojúmọ́. Ìyábọ̀, a máa tún bẹ́ẹ̀ sílé mi láìpẹ́ orúkọ Jésù. Ojú òní tiẹ̀. Ìyá ìyàwó tó gbàsìkè, àwọn èèyàn tó ṣe ìyàwó fọ́mọ nìyẹn. Ìgbà tó mọ́ ṣe ìyàwó báyìí, rí gbogbo wedding, everybody wà ń bẹ. Ìgbà tó ọmọ mi tó wà Amẹ́ríkà yẹn tó ṣe ìyàwó, ṣẹ́ẹ̀rí ni ẹ ṣáà rí pé ó lọ court. Ẹ nígbà tó bímọ, àtúnṣe kò mọ, àtúnṣe kò mọ, abẹ́rẹ́ kò mọ́ ọmọ mi ní ibi tá a ṣe kò mọ́ ni. Kò sí nǹkan táwọn àgbẹ̀ pamọ́ bí ìyẹn ọmọ mi tí mi yẹn odi. Ẹ lọ bèrè ẹ̀ ní Indianapolis, odidi three bed lọmọ mi ń gbé, full building, full building ni ọmọ mi rent, full building. Fídíò yẹn wà bẹ́ẹ̀. Ẹ lọ wá ìkòmọ tí miss name, ẹ lọ wá, ó wà lórí social media. Sọ́ọ̀nù tèmi nìyẹn. Nígbà tó bí first born rẹ̀, first born tí mo ní wọ́n bully ẹ̀ lórí Gistlover. Ẹ lọ wojú ọkọ̀ mọ́ ibẹ̀, ó wà bẹ́ẹ̀, wà lórí social media. Ẹ lọ wedding ṣe wà lórí social media. Àwọn òfin kankan bó mi. Àbà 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 rojọ́ àwọn òkú ẹ̀jẹ̀ 50,000. Ẹ̀hẹ́n, ẹ̀yẹ èèyàn, ẹ jọ, ẹ yé disturb mi lórí ọmọ tó ń pè ní sakaphobia yẹn. Mo fi tóbi Ọlọ́run bẹ̀yìn, mo fi Ọlọ́run bẹ̀yìn ni, mo fi Ọlọ́run bẹ̀yìn ni. You understand? Mo fi Ọlọ́run bẹ̀yìn ni. Ọmọ sakaphobia mi ìmọ̀ rí, I don't know him. Campaign ló dá wa pọ̀. Campaign ni bàbá síwájú nígbà tá a fẹ́ lọ sí Àbújá. Tẹ́ ẹ bá ṣàkíyèsí Àbújá yẹn, èmi Ọbalẹ̀ Elizabeth, gbogbo èèyàn ló mọ̀ mí ní tilé tó kọ pé mo campaign fún Tinubu. Ẹ̀yin èèyàn gan mọ̀ pé mo ṣe iṣẹ́ yẹn. A dẹ̀ wá kóra wa jọ, a dẹ̀ kóra wa jọ. Kí la fi kóra wa jọ? Nígbà tí mo lọ tí MC Olúọmọ táwọn pé ká máa celebrate bàbá, a dẹ̀ lọ pé ká ṣàwọn tó ń ṣiṣẹ́ jọ. Most of àwọn tẹ́ rí yẹn, most of them, mi ò mọ̀ wọ́n rí, mi ò dórí platform wọn rí. One person, from one person to the other náà introduce wọn sí mi kó tó di pé mo hard orúkọ wọn. Kí ni ẹ̀gbọ́n tẹ̀ fẹ́ díjà lẹ̀ bọ̀, torí pé owó tẹ̀ sí fún wa lọ́dún náà lọ, 5 million pa máa fi ra ticket tó à ń fò, 5 million nù fún wa nígbà yẹn, pa máa fi ra ticket tó à ń fò ká lè lọ sàbújá.
Àwa lára ticket. Ó gbà tán send owó yẹn sí wa, àfọwọ́ yẹn ra ticket. Àwa tá a dé lọ sí Àbújá, àwa mélòó ni Ẹnọlá? 35 la lọ tó à ń fún owó hotel, oúnjẹ tá a jẹ, àárín ara wa láti contribute ẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ lọ calculate iye tí wọ́n hotel wa, ticket wa was how much? Tó rọmọ ìlú book gbogbo ẹ̀. 120 something. Àwọn bíi mélòó kan tó dé last, olówó wọn wọ 130 something tó àfro Àbújá ni o. Ẹ lọ calculate owó yẹn. Èmi ti kúrò nínú ọba ńlá. Ẹ wò mo, ẹ wò, ẹ má jẹ́ ntàn yín. Mo kúrò nínú gbogbo àwọn nonsense, rubbish name, nonsense and kìíní tẹ máa sọ yẹn. Èmi kúrò ń bẹ̀, mo kúrò ń bẹ̀. Mo wà níbì kan lánàá nígbà tán ẹni tán fún mi lówó bẹ́ẹ̀, mo jókòó, mo kàn wọ́n pé kìíní ẹ mọ̀, mo ń láti pe àwọn tí máa owó yẹn mọ̀ ṣe fún mi, ₦1,000 mi gbọ́dọ̀ yọ̀ ń bẹ̀, máa send ẹ̀ sí àwọn tí mo mọ̀ pé wọ́n nídìí owó yẹn ni. At this my age, kí n máa sáré àwọn owó bíi ẹ ó yẹ ẹgbàá 150, ẹgbàá 100,000. Èmi níbi tọ́lọ́ ń gbé kẹ́mi dé, nígbà tá à ń sọ pé àwọn kan wà Nàìjíríà, ebi ń pa wọ́n, tí n bá gbarú owó bẹ́ẹ̀, tí n bá kó mówó, tí n bá ná, a jẹ́ pé gbogbo nǹkan mi fẹ́ hun nígbà tẹ́bí ń pa àwọn kan. I must not do it. Mi ò gbọ́dọ̀ ṣe. You understand? Níbi tí mo gbé wà yẹn, mo mọ etí mo kó débẹ̀, mo mọ etí mo kó padà sínú ilé mi. Èmi ò kì í ṣe ẹ gbàgbé ẹ̀, mo ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Bọ́ọ̀ì wọ́n mu wá bá mi ni o ló fi tẹ̀wá lọ Àbújá. Ó mọ MC Olúọmọ, ò ń bọ́ MC Olúọmọ sọ̀rọ̀. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú, ó ń ṣiṣẹ́ àjọ ń ṣe ẹ fúnra yín lájàsá ni. Nígbà ọ̀rọ̀ wa àti Òbésèrè, mo mọ wàhálà tí mo ṣe. Àwọn ọmọ tí mo bí, ọmọ mi ò ń dà mí láàmú. Mi ò pè èèyàn lórí àwọn ọmọ mi rí kí n máa ní kò ní ọmọ mi ò ń dà mí láàmú. Wá àti jẹ́ ọmọ ọlọ́mọ lọ́wọ́ máa dà mí láàmú. Wàhálà wa ti Òbésèrè, èmi tí mo wà láàrin tí mo yanjú wàhálà ènìyàn, tí mo pe Òbésèrè fúnra mi. Ẹ̀ẹ̀mejì mo ti pe Òbésèrè lórí ọ̀rọ̀. Ìkan wà ní Amẹ́ríkà, ìkejì ó dàbí ipò títẹ̀ kẹta àbí ó títẹ̀ kẹta. Ìkan wà ní Amẹ́ríkà, ìkan wà UK, ìkan wà Nàìjíríà, tí mo bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ máa yẹn pé kó dáa, kó jọ̀ nítorí Ọlọ́run. Ayanjú yẹn kò bẹ̀. Ńgbà tó lára ẹ̀ ò yá, ìwọ ò lè sọ fún mi ní gbogbo ibà ṣe wà yẹn. The little tí mo ní mo ń ṣe fún yín, mi ò gbowó lọ́wọ́ òṣèlú náà. Tí n bá gbowó, máa fún yín lówó. Mi ò gbowó bí kankan, mi ò gbowó bí kankan. MC wà ń bẹ̀. Mo ti sọ́rí ẹ̀ẹ̀mejì tẹ́ MC fún mi ní 500 lẹ́ẹ̀mejì, kò tí ì sọ̀rọ̀ ẹ̀gbẹ́ ń bẹ̀. Mo bá mo sọ̀rọ̀ ọmọ ẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Nígbà tí a fẹ́ tẹ́ MC fẹ́ ṣe rally, mo gba mọ́tò ńlá gbọ́ọ̀rọ̀ mẹ́ta ni mo gbà. Mo dẹ̀ gba kéékèèké 10, ẹ́ coaster mẹ́ta ni mo gbà ní Agbọ́tikúyọ̀. Mo dẹ̀ gba kéékèèké 10 tí mo fi kó àwọn èèyàn sí. Ohun tẹ́ MC kó wá tán kó ránṣẹ́ sí mi was T-shirt. Ọkọ̀ T-shirt 500 wá fún mi. Mo dẹ̀ wé pé at least má gba T-shirt 500, mo gbọ́dọ̀ kó àwọn èèyàn yẹn kọ́rin débẹ̀. Ó dàbí pé mo béèrè 500, wọ́n kó 300 wá. Mo dẹ̀ gbá mọ́tò yẹn, mo dẹ̀ kó àwọn èèyàn síbẹ̀. Àwọn míì, àwọn ọmọ tó ti kọ́kọ́, mo dẹ̀ kó wọn lọ sí tá a fi ṣe rally yẹn, rally MC. Lẹ́yìn aṣọ yẹn, MC ò gbọ́dọ̀, àbí àwọn tó ń tẹ̀lé àbẹ̀ MC, wọn ò gbọ́dọ̀ sọ fún wọn fún mi ní ₦1,000, ₦1,000. I was the one that paid from my pocket fún gbogbo àwọn tó lọ. Èmi mo dẹ̀ ra mọ́, èmi mo dẹ̀ ra, mo dẹ̀ tún fún wọn lówó oúnjẹ. Èmi ni mo fún wọn lówó, èmi mo gba mọ́tò pé kí nǹkan lè da. Èmi ni mo gbà. Lẹ́yìn tá a dẹ̀ ṣètò, MC ò fún mi ní kọ́bọ̀. Mi ìwà mọ̀ nǹkan tá a ṣe. Ó dà pé olùdé kan wá dé after tá a ti ṣe, bóyá bí after 2 months, MC wá send on send owó kan, send 500,000. Mo bọ́ sàmú Sunday, ẹ̀ẹ̀mejì mo gbó lọ́wọ́ MC láyé mi. Mo sọ̀rọ̀ tí mo ní káwọn èèyàn máa bọ́ ọmọ ìkan ṣe pé kó tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ nìyẹn. Meanwhile, ọ̀rọ̀ ẹgbẹ́ ò tí ì ṣẹlẹ̀. Lẹ́yìn tẹ̀gbẹ́ ti ṣẹlẹ̀, tí n bá gba 1,000 lọ́wọ́ MC rí, ó kù mí, ó kù yín, ó kọ́ lọ́hùn, kọ́lọ́hùn kó dá, kọ́lọ́hùn kó béèrè ní gbogbo ọ̀nà. Mi ò gbó lọ́wọ́ ẹnì kankan, èmi ń ṣe tèmi ní máa fún ẹ lówó. Lẹ́yìn tí máa fún ẹ lówó, ó rá mọ́ MC. Nígbà tó rá mọ́ MC, MC dẹ̀ pè mí pé ọmọ mi ní kọ́ máa wọ̀rọ̀ mọ́ lọ́mọ dáadáa ni. A lè má sọ̀rọ̀, but kí téèyàn bá ṣe báyìí, MC máa pè mí mọ́ mi àfà ẹni yìí tí n bá ti recommend yẹ. Àìmọ̀ ẹlòmíì tí mi ò mọ̀ tó kàn máa débẹ̀, tó máa ní à màmá ẹjọ́ kíní n bá dẹ̀ ti pè tó máa yá ṣán wà bẹ̀, ó yá. Tí má ti sọ á ń ṣe mo mà ní mo mọ̀ rí. Àìmọye àwọn tí mi ò rí wọn rí. Mo sọ mi ì mọ wọn kankan, mi mẹ́nìkan, èmi kàn ń ṣe tèmi ni. Ẹ dẹ̀dẹ̀ wájú mi ká ẹ ní màdàmú ẹgbà mi ń gbà kankan lọ́wọ́ yín. Ó pè mí, mo dẹ̀ ń ṣe wọn bá nǹkan tí mo lè ṣe. Ìjọ kan ló bá lára ẹ̀ ò yá, mo send owó sí ẹ. Tó bá ní nǹkan kan ṣe, tẹ́mi náà bá rí nǹkan kan, bóyá mo tajà àbí mo ṣe kíní, màá send owó sí ẹ. Mo ń ṣèwọ́ bá tèmi tí mo dẹ̀ mọ̀ pé ìyá Àbàdàn tún fún ẹ lówó, torí mo mọ̀ pé ẹ̀yin méjì kan, òun àti boy kan tí wọ́n ń pè ní tó wà, kí ló kọ boy tó wà ní Ìbàdàn, òun àti CDQ. Mo mọ̀ pé àwọn méjì yẹn wọ́n lẹ̀ mọ́ ìyá Àbàdàn. Ìyá Àbàdàn fún ẹ lówó, ìyá Àbàdàn fún CDQ lówó. Owó yẹn lè má wà pọ̀ o tó ti yín o, torí mo mọ̀ pé inú ọjà yẹn lè ọjà ti máa yọwó fún yín nígbà téèyàn gbowó bí kankan. Ó jẹ́ ó lára ẹ̀ òyà, ó ní kíní bóyá lára ẹ̀ òyà tó.
Mo mọ̀ pé mo ṣe sọ pé òyà tó mọ̀ pé MC máa sanwó hospital ẹ̀, mo tún mú account mi, mo tún fún ẹ ní 100,000, mo send owó sí ẹ. Yes, bóyá 100 or 50,000, bóyá ń gbà tilẹ̀. Mo ṣàmọ̀ pé mo send 100,000, mo send 50,000 sí ẹ rí. Mo ti máa ń send owó sí ẹ léra léra dáadáa. Ìjọ tó dẹ̀ pè mí tó ní MC fún ẹ lówó 500, ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀? Mi ìgbowó kankan lọ́wọ́ ẹ̀. Mo sọ fún ẹ, mo ní kó lọ́ máa enjoy rẹ̀, kò ṣe pé bóyá wọ́n fún ẹ lówó. Ìjọ tó sọ oní kẹ̀ndù fún ẹ lówó, mo ní bá oní mú ìwà iṣẹ́ kẹ̀ndù MC ògbọ́n lójọ́ ń kí papọ̀. Oní kẹ̀ndù bóyá oní 1.5 àbí èlò ló ń fóun jọ náà, èlò ló ní kẹ̀ndù fóun, bóyá 1.5, 1.2. Ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀? Mi ò gbowó kankan lọ́wọ́ ẹ̀. Mi ò mọ bọ́rọ̀ yín ṣe jẹ́, mi ò bí ẹ léèrè bọ̀. Gbogbo nǹkan tó ń post, mi ò ever rí. Àwọn èèyàn ló ń pè mí pé kí n wọ ọmọ yìí, kí n wọ ọmọ yìí. Máa kọ́ wọn pé kí ni gbogbo ilé pálapàla, kí ló dé, kí ló dé? Ó tún wá lọ post, ó post kan bíi 2 weeks ago. Mo wá sórí post yẹn pé Sàká ṣe wà òkè, yọ kíní ìkúrò ń bẹ̀. Ó wá mú, ó mú comment mi, ó delete ẹ̀. Lẹ́yìn tó delete comment mi, mi ò sọ, mo kàn wo, mo kàn pé mo fi ẹ́ lẹ̀. Lẹ́yìn èyí tó wá ṣe tó wá funny sí mi jù, tó dùn mí jù, ó wá lọ ń kọ́ ibi tí MC ti lọ ṣe rally. MC lọ ṣe rally. Nígbà tí MC lọ ṣe rally lóṣòdì tí gbogbo èèyàn rí gbogbo nǹkan tí kálukú ń ṣe, ẹlòmíì ṣe torí party ni. Téèyàn bá wò pé bóyá torí ẹnìkan àtẹnìkan, ẹlòmíì ò ní ṣe mọ́. Ohun tó dẹ̀ máa ń da òṣèlú rú nìyẹn. Nígbà táyì kan bá ti rò pé tó tán, ẹni tó bá ẹni á dẹ̀ máa wò yín. Ọmọkùnrin yẹn tún wá lọ sí Òṣòdì, ó lọ ṣe rally, ó kérò jọ. Ìwọ wá lọ disclaim ẹ, wá lọ kọ́ lórí social media pé wọn ò ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọ̀gá tiẹ̀ o. Tí o ò bá mọ MC, tó o bá jáde, ṣé kí lorúkọ chairman Òṣòdì lè mọ̀ ẹ́ rí ni? Ṣán lè mọ̀ ẹ́ rí ni? Ṣé Kẹ́ńdù lè mọ̀ ẹ́ rí ni? Ṣé Kẹ́ńdù lè mọ̀ ẹ́ rí ni? Tó bá tẹ̀ wá ń fa ọ̀rọ̀ kan láàrin ara wọn, ẹ̀yin ọmọ yìí, kí ló dé tẹ máa ń fi life tẹ máa ń fi ọjọ́ ọ̀la yín ṣeré? Kí ló dé tẹ máa ń fi ọjọ́ ọ̀la yín ṣeré? Kí ló dé tẹ believe pé nǹkan tẹ́ ń jẹ yẹn, nǹkan tẹ́ èèyàn bá ti ń jẹ lẹ́nu òun lẹ mọ̀, nǹkan tẹ́ bá ti ń jẹ lẹ́nu lẹ mọ̀? Ṣé MC náà ló ti wá di ẹni ìwọlẹ̀? Ìyá mo wà ní ibi tí mo wà lánàá, mi tí mo wà lánàá ni mo sọ pé ìyá àbàdàn kàn ń pè mí ní ìkẹ́ẹ̀tì. Ìyá àbàdàn, ìyá àbàdàn kàn ń pè mí léraléra. Ìyá àbàdàn bá pè ìyá àbàdàn, ìyá àbàdàn náà ń ṣe chat lọ́wọ́. Ìgbà tó máa mi lè pè ìyá àbàdàn tá ìgbà tí màá ṣe tán, mo láti pè ìyá àbàdàn láàárọ̀ pé mo kí yín ò ṣẹ́ wa òkè. Ìyá àbàdàn ní kí n pe Sàká, Sàká kíní kan kìnìún. Ọ̀rọ̀ Sàká ò kàn mí, ọ̀rọ̀ ọmọ yẹn nǹkan báyìí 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 ló ṣe náà. Wá ní àwọn òṣìṣẹ́ pé mo lọ comment pé ìgbà comment mi náà, ọ̀nà wà lọ sórí comment, àwọn tó comment bẹ́ẹ̀ pé kí ló ń ṣe é gan báyìí. Àwọn wá pè ohun tó yẹ kí n sọ̀rọ̀ rí Sàká, wọ́n wá pè ẹ́, wọ́n wá ní MC promise wọ nílé àti mọ́tò. Orí ẹ̀ ti dàrú? Ta ni wọ́? Ta ni wọ́ jóná? Ta ni wọ́ gángan tó ń sọ pé wọ́n promise wọ nílé àti mọ́tò? Onílé ẹ̀ jóná, ṣé inú ilé tó fowó ara ẹ̀ kọ́ ló jóná ni? Ẹ̀yin ọmọ rádaràda tẹ̀ kàn kórí social media yìí, tẹ̀ kàn wá sórí social media, tẹ̀ wá fẹ́ máa mí ìkíbi tẹ́ ẹ̀ gbé ṣiṣẹ́. Ọlọ́wọ́ ní bá mi fire fún ẹ fúnra ara mi máa dọ́dọ̀ kẹ̀ndù. Àbórí ẹ bàjẹ́, orí ẹ dàrú ni. Nígbà tó bá ṣe adúrú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, tí kẹ̀ndù bá rò pọ̀ ọmọ gidi ni ẹ̀, òun ṣọmọ gidi. Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ káwọn olóṣèlú máa ṣe yóò ṣàdọ̀ fáwọn èèyàn rèé. Tó bá dé time election, wọn á kó yín jọ. Tó bá dé ẹ̀yìn election, wọn á dà yín nù bí omi ìṣọwọ́. Ìwọ ọmọ já ìjà tì, ìwọ lè máa sọ pé wọ́n promise wọ́n lé iṣẹ́. Kí ló ṣe sẹ́fc tó fẹ́ kọ́lé fún ẹ? Nígbà tí wọ́n bá béèrè lé lọ́wọ́ MC, kí ni kẹ́mi wá béèrè? Kí ni kẹ́mi tẹ́ mo fi gbogbo ayé, tí mo fi gbogbo wàhálà ṣiṣẹ́ lórí APC, kí ni kí n béèrè lọ́wọ́ MC o? Bọ́n ṣe lẹ́mc ra mọ́tò, ó ra fóònù fún, ó ṣe gbẹ fún wọn. Mi ò gbà kan lọ́wọ́ ẹ̀ ń tó mo gbà, mo sọ síta gbangba. Ẹ̀yin èèyàn jàtijàti aríjẹ́bi màdàrú yìí, ẹ̀yin ẹni agip, ẹni agip, any government in power agip tó jẹ́ ohun tẹ́ máa jẹ káàkiri lẹ̀ ń wá kiri. Ẹ ti bẹ̀rẹ̀ ní ìsìn, òṣèlú ti bẹ̀rẹ̀, ẹ máa máa rìn kiri ni, ẹ máa rìn dòru ni. Bẹ́ẹ̀ bá gbà ló bí ẹ gbà lọ, bẹ́ẹ̀ bá gbà bí ẹ gbà. Mi ò dẹ̀ bá yín wí. Bó ṣe yẹ kó máa rí fáwọn olóṣèlú nìyẹn. Torí pé kí ni àwọn èèyàn tó bá tán believe pé àwọn èèyàn, àwọn tí èèyàn gidi tó jẹ́ tó lóyà sí wọn, wọ́n máa ń dà wọ́n nù ni. Wọ́n wá mú àwọn tó fẹ́ míìkì wọn, wá kó wọn mọ́ra. Ìyẹn ò tiẹ̀ kan èmi. Òṣèlú nìyẹn, ìyẹn ti wà tipẹ́, ìyẹn ti wà tipẹ́. Tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá ba ayé ara yín jẹ́, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ara yín, tẹ́ ẹ̀ bá ba nǹkan jẹ́, tẹ́ ẹ̀ bá stab ara yín lẹ́yìn, ẹ ti believe pé ẹ lè jẹun bì kan. Tí Kẹ́hìndé bá rí wọ sàkàfóbíà, tí Kẹ́hìndé bá rí wọ sàkàfóbíà, tó bá pè é lọ́mọ gidi, definitely ó ń fa ayé ara ẹ̀ ṣeré. Torí ìwọ ìbò ṣe wà yìí, gbà lọ́wọ́ àṣà, gbà lọ́wọ́ àwòdì. Ohun tó ṣe fún MC náà ló máa ṣe fún sá, ló máa ṣe sún kínní. Tó reason tí mi fi lè báyọ̀ tara bọ̀rọ̀ olóṣèlú dé nìyẹn. Lẹ́yìn kí n sọ̀rọ̀ mi lórí social media, mi ò tiẹ̀ mi mọ̀. I don't know why, because there is no how you will see something Tó máa brown ni, you will see something that will irritate you. Torí owó, torí owó, ẹ̀rí dúdú ẹ̀ pè ń pupa, torí owó, torí owó. Ìwọ lè rí ọ̀rọ̀ MC kó máa yí ayé ọ̀rọ̀ MC padà. O mọye ìgbà o wá ń sọ pé torí MC promise wọlé, ó promise wọlé kí wọ́n travel, ó promise wọ́n. Bọ́n ṣe ń gbà náà rèé, bọ́n ṣe máa ń gba nǹkan gidi náà rèé. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní àforítì tí ní ẹ̀kàn wá, you just want to make where you did not work. Definitely you are looking for what you want to eat. That is what you are looking for. Ó dìgbà táwọn tó bá bẹ̀rẹ̀ sí ní máa trash yín away. You are one of the people that they supposed to be used and trash away like dustbin. Kí ló fẹ́ sọ lọ́dọ̀ kínní? MC gba èso tẹ̀lé one year lẹ́ MC fi gba èso tẹ̀lé one year ló fi ń sùn lẹ ọ̀dọ̀ MC fún ẹ, ló fẹ́nu ara ẹ sọ fún mi, ó ń fún ẹ lóúnjẹ, ibẹ̀ ló ti ń jẹ, ló ti ń mu. Kó o bá tiẹ̀ rántí ọjọ́ yẹn nìkan pé ẹni ló gbà ẹ ṣe ilé tó lójóná, ṣé wọ́n ló ní ilé ni? Ṣèbí ilé tó rent ni? Báwo lèèyàn ṣe fẹ́ believe pé lè bí tó rent gan ni? Báwo ni bóyá ni báwo lè ṣe ní jẹ́ pé bóyá nǹkan tẹ̀ script tẹ̀ write lórí social media? How can we believe that? Most of you, bunch of jobless idiot ẹkún gbòòrò. Tí ò bá jẹ́ iṣẹ́, ẹ máa wà jobless, ẹ máa kiri, ẹ máa kiri títì, kiri títì. Ìmídẹ́rì tí a bá ti rí bi kúkú ara ẹ mọ́ṣẹ̀lú báyìí, ó ti tán, ó ti tán, ẹ ní nǹkan kan mọ́. Èmi ọba Elizabeth, kí èmi kọ́ MC máa bá bóyá èmi MC ò tẹ̀ wá kí mi mọ́ láíláí, ká má wà sọ̀rọ̀ kó má kí mi mọ́. Do you think I will go máa lọ romance rubbish for what? Màá lọ máa bá wọn tẹ́ MC ò bá ṣe, máa lọ kí ni mo fẹ́ fi yẹn ṣe? Ṣé kí wọ́n lè ní, what is the meaning of that? Reason tá a fi sọ wípé ẹ máa níṣẹ́ lọ́wọ́ nìyẹn. Tíṣẹ́ yín bá ti kún yín lọ́wọ́, ẹ ní wòwòkúwò, ẹ ní jẹ̀jẹ̀kújẹ, ẹ ní jóúnjẹ èrí. Ẹ lọ wá ṣẹkúnṣẹ́. Ẹni bá máa ṣe bábà nu yín, kó lọ ṣe bábà. Ẹni tó bá máa ṣe bábà nu yín, kó lọ ṣe bábà. Ta ló ń pe àwọn eléyìí? Ta ló pa àwọn alágbàfọ̀ bí? Ta ló gba alágbàfọ̀ bí ibà? Ó ti jó wèrè. Má wàá bí ọmọ ìyá wèrè, ọmọ tí ìyá ẹkú jálajàla. Má wàá bí omi ìpè ń bí. A ti sọ tiwa, ẹkún máa kéde ìwọ wàá fẹ́ kéku. Wọ́n ti ṣe analysis ayé, máa ṣe analysis lọ. Àwa gbádùn, àwọn ń sọ́fà gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Àwọn ń gbádùn, iṣẹ́ wa là ń ṣe. Kò sẹ́ni béèrè owó lọ́wọ́ ẹ̀. A ní kò wá ní wọ́n tí ẹ̀ ṣaṣọ jésèjì kàbá ṣe ń ṣe. Tèní ọjọ́ tàná, tàná ọjọ́ tòní, tèní ọjọ́ tàná, ọba ńlá fún wa tán, fún wa tán, ọba ńlá fún wa tán, fún wa tán, ọba ńlá lórí aṣọ títà ó yá, fún wa tán, ọba ńlá fún wa tán. Tèní ọjọ́ tàná, tàná ọjọ́ tèní, tèní ọjọ́ tàná ò fún wa tán, ọba ńlá fún wa tán, ọba ńlá fún wa tán o pẹ̀lú ifo ojú rẹ̀, ọba ńlá fún wa tán pẹ̀lú ifo ojú rẹ̀, ọba ńlá fún wa tán o pẹ̀lú ifo ojú rẹ̀, ọba ńlá fún wa tán o pẹ̀lú kọ́ńtẹ́nà tó ń ti ń taṣọ, ọba ńlá fún wa tán o pẹ̀lú gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́ ẹ ọba ńlá fún wa tán o pẹ̀lú gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́ ojú ọba ńlá tó gbóyẹ pẹ̀lú pátá rẹ̀ gígan, ó fún wa tán o pẹ̀ ẹ. Àwa ń kó sọ lójoojúmọ́, ẹ̀kọ́ ti yín jáde àríhùn tẹ̀ ń tà, ẹ̀kọ́ ti yín jáde àríhùn tẹ̀ ń tà. So Saka, ẹ̀yin èèyàn tá à ń pè mí yẹn, ẹ má pè mí lórí Saka mọ́. Mi ò mọ ọmọ yẹn rí, mi ò mọ ọmọ yẹn rí. Níbi tí ọ̀rọ̀ Saka gbé dùn yàn tó, ọmọ ẹni tí ò lè rìn dáadáa láàrin wa. Mo mọ, ẹ mọ bàbá handicap tó wà láàrin wa yẹn, Bọ̀sùn. He call me today, the guy was crying. Tí n bá ṣe lè bóyá ọmọ mọ̀ kọ́kọ́ ọmọ yẹn máa balẹ̀. The guy was crying. Ó ní, "Màámi, ẹ jọ̀ọ́, ẹ bá wa pe Saka, ẹ jọ̀ọ́, kò tí Saka ń ṣe yóò dáa, ẹ jọ̀ọ́." Kó o lè mọ ẹni abarapá, abarapá ló ń sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Saka, olè alátẹnujẹ, olè alátẹnujẹ ni ẹ. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe tí ò bá sí ẹni ọlá, mo ti fojú ẹ̀rí ṣége bíbá. Bóyá ẹni ọlá ló máa sọ pé má wá sí birthday mi. Ìwọ òṣèwà ṣe mo máa ń tètè wá síbi birthday, ó máa ń wá ṣe mo máa ń wá síbi birthday kí ló tó wà this side? Mo ti ń bá rí ẹ, wọ́n máa sọ ẹ, mo ti ní wọ́n bá mi, wọ́n máa pè ẹ bá mi so, àwa máa wí ẹ ní kòbòkò, a máa wí ẹ ní kòbòkò báyìí, a máa wí ẹ ní kòbòkò tó ì máa jẹ́ kán wí ẹ ní kòbòkò. Alátẹnujẹ, olè, olójú kòkòrò, ẹlẹ́nu sanra jara lọ, orí ẹ ò pé, idiot, alátẹnujẹ. Láti gẹ́gẹ́ ti ṣẹlẹ̀ ṣọ̀tàn nísìn, ìwọ pé sáàmà yẹn bá máa gbé kọ̀, pé bó bá máa gbé kọ̀, ó máa lọ tòní, ìwọ ó máa lọ tòní. Àwọn èèyàn ti mọ̀ ẹ́ bíi traitor, wọ́n nídìí ẹ̀, wọ́n fẹ́ lù ẹ́ lórí social media yẹn, wọ́n dẹ̀ ti lù ẹ́ ní. Wọ́n sọ pé wọ́n lù ẹ́, wọ́n pè wọ́n introduce wọ́n sí Ṣèyí Tinubu, orí ẹ bàjẹ́. Èmi tí mo ní fọ̀n tí mo lè kànáà, kí ni mo gbà lẹ́yìn Ṣèyí Tinubu? Ṣé Ṣèyí Tinubu ò pè mí? Ṣé Ṣèyí Tinubu ò pè mí? Kò pè mí, kò gbàdúrà fún mi, kò gbàdúrà fún mi gbà campaign. Ṣé Ṣèyí Tinubu rántí mi gan? Ṣé ó pè mí?
Kó o bá lè mọ̀ tíṣe yóò bá rántí irú àwa, kò síbi tó fẹ́ gbégbá irú àwa àti tani. Anyway, ṣáwa mu oògùn wa lè lọ, bá ti lè lọ fògùn tẹ̀ wọ́n á máa fògùn tẹnu fáwọn báwọn sọ̀rọ̀. Ibi mo ṣe wà, mo jókòó ara mi jẹ́ ni. Ọba ńlá lorúkọ tèmi jẹ́, Elizabeth lorúkọ mi jẹ́. Ìrànwọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dodo. Ìrànlọ́wọ́ tèmi, ọwọ́ Jésù lọ́wọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà. Ó rí mi báyìí, má tún travel lọ, má tún travel ní ìsìn, má tún travel, má tún travel ní ìsìn. Mo fẹ́ bèrè ẹni tó wọ ẹ̀ bá sọnù, ẹni tó wọ ẹ̀ sá sọnù kó pẹ̀jọ́ gẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́, ẹni tó wọ ẹ̀ bá sọnù kó ṣe kéèsì, ẹni tó wọ ẹ̀ bá sọnù. Ẹ̀yin tèmi, orí tó kà máa kọ fọmọ ọmọ jáwọ́rin wọ̀nyẹn nìyẹn. Ṣé owó tiẹ̀ sọnù ni? Ẹ̀mí ẹni tó ṣe EFCC, ẹ̀mí ẹni tó forúkọ mi gbowó. Àwọn táwọn forúkọ Tinubu gbowó kọ, ọba lè Elizabeth, àwọn ọba lè Elizabeth adé Tinubu, ọba lè Elizabeth adé Buhari, ọba lè Elizabeth, stop, oríṣiríṣi orúkọ. Àwọn míì wọn á ní àwọn ọmọ kìíní kan, àwọn míì ọmọ kìíní kan, wọn á pèrè àwọn ọlọ́mọ, wọn á àjà ọmọ olóṣèlú. Everybody dẹ̀ gbowó, wọn ń ṣe wọn kìíní, wọn forúkọ ń gbowó. Orúkọ ẹ̀ náà, orúkọ ẹ̀ ò ya nǹkan, orúkọ ẹ̀ ò já, kò mú nǹkan kan, orúkọ ẹ̀ ò mú nǹkan kan. Ìyẹn ló máa fi mọ̀ pé orúkọ ẹ̀, people doesn't like, wọ́n fẹ́ràn ẹ̀, wọ́n fẹ́ràn ọmọ tibí náà fẹ́ràn. Wọ́n báwo èèyàn ṣe dìde ìrànlọ́wọ́ fún wọ́n, dìde lọ́tún lósì ní wọ́n. Ẹ pè ẹ pè mí, ẹ pè mí tó bá ti yá, ibi tá ẹ bá ń lọ, ẹ pè mí, máa tẹ̀lé yín. Wọ́n dìde fún ìrànlọ́wọ́ ni, àwọn èèyàn dẹ̀ ìrànlọ́wọ́. Kí ni tiẹ̀ ti jẹ́? Ṣéwò tiẹ̀ sọnù? Ṣéwò tiẹ̀ sọnù? Ṣáwọ́ wọ́n withdraw owó láti ní account ẹ̀ s'account ẹ̀ lómi ni? Ṣéwò ẹ̀ wà ń bẹ̀? Ẹni tó bá mú yàn lè máa dáwó fún wọn. Àwọn kúkú fi nǹkan kan mú yàn, wọn dẹ̀ fògùn mú yàn online ni. Ẹni tó bá account yó ẹni bá náà, àwọn èèyàn dẹ̀ ṣe yàn. Àwọn èèyàn kan wò pé ó mà ṣe, ìyà ń jẹ̀yàn, ó mà ṣe, ìyà ń jẹ̀yàn, báwo lọkùnrin ṣe máa fobìnrin sí lára ìjẹun? Ó mà ṣe, ìyà ń jẹ̀yàn. Gbogbo àwọn obìnrin tó ti ní experience yẹn rí o, tó wà lórí social media, débi ti pawọ́ pawọ́, tọkọ wọn ò tọ́jú wọn o, tọ́lọ́ wá ṣàṣà wá ṣàánú fún wọn, táwọn náà ti wà ókè, táwọn ọmọ wọn ti gòkè, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní máa dáwó jọ, wọn bẹ̀rẹ̀ sí ní máa dáwó jọ. Àwọn tó jẹ́ pé ìyá ti jẹ́wọ́ látọwọ́ ọkùnrin o, wọ́n wòye pé kí ni ẹ ti ṣẹlẹ̀ sí mi rí náà. Bẹ́ẹ̀ ni bàbá Sófó ṣe fún mi náà, bẹ́ẹ̀ ni bàbá Tọ́lá ṣe fún mi náà. Ìyá ti jọ tá mi, èmi nìkan ni mo táwọn ọmọ mi, àwọn ọmọ mi tí wọ́n gòkè lẹ́nìí, wọ́n dé dìde ìrànlọ́wọ́ lọ́tún lọ́sì, láti Amẹ́ríkà, láti Canada, láti London, láti Jendom, láti Jensington, láti Sìrìnsìn Sìrìnsìn Tọ́rọ́mpì. Gbogbo wọn dìde o, wọ́n dìde, wọ́n dìde ìrànlọ́wọ́ lọ́tún lọ́sì. Wọ́n ní ìyá ò gbọ́dọ̀ jọmọ ọlọ́mọ, ìyá ò gbọ́dọ̀ jọmọ ọlọ́mọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́lé, wọ́n ralẹ̀, wọ́n rẹ̀ mọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe everything, everything. Kí ló wá ń pẹ́pẹ́ o? Kí ló wá ń pẹ́pẹ́? Ṣé bí wọ́n lò dákẹ́, ìwọ lò dákẹ́ ariwo náà, ìwọ ló jẹ́ káwọn èèyàn túbọ̀ máa help ọmọ yẹn, ló jẹ́ káwọn help ọmọ yẹn. Wọ́n ọwọ́ tó wọ yìí, ọmọ ti lọ, ó ti lọ fà á, ọmọ ti lọ fà á, ọmọ ti lọ fà fà fà, ó ti lọ fà, ọ̀rọ̀ yẹn ti fà fà fà, ó ti fà gan, ọ̀rọ̀ yẹn ti fà o, ọ̀rọ̀ yẹn ti fà gan, ọ̀rọ̀ yẹn ti fà o. Àní wọ́n send owó sọmọ yẹn láti presidency, wọ́n send owó sí i láti senatorial district ní gbogbo Nàìjíríà. Àwọn èèyàn pẹ́tẹ́pẹ́tẹ́ wọ́n send owó, wọ́n send owó. Kí ló wá fẹ́ ṣe sí yẹn o? Kí ló wá fẹ́ ṣe sí yẹn? Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà láàyè? Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà láàyè? Ìyẹn ò kan wa, ìyẹn ò kan wa. Kí ló kan wa pẹ̀lú gbogbo story tí ò jọra wọn, tí ò jọra wọn? Àníkẹ́ kí n túnra rẹ sí ọ̀gá EFCC, ọ̀gá EFCC, ọ̀gá EFCC, ọ̀gá EFCC, ọ̀gá EFCC. Wọ́n tún ran ọmọ yẹn lọ́wọ́ o, wọ́n tún ran ọmọ yẹn lọ́wọ́ o, wọ́n ran ọmọ yẹn lọ́wọ́. Ọ̀gá EFCC, wọ́n ran ọmọ yẹn lọ́wọ́. Ọ̀gá ọlọ́pàá, wọ́n ran ọmọ yẹn lọ́wọ́. Ọ̀gá ọlọ́pàá ran ọmọ lọ́wọ́. Ọ̀gá EFCC, ó ran ọmọ lọ́wọ́. Gbogbo àwọn èèyàn jankan-jankan nílẹ̀ Nàìjíríà o, wọ́n dìde ìrànlọ́wọ́ o. Ah, mi ì sí ṣàtó ń ṣe bí mo ṣe ń ṣe. Àwọn náà tún ran ọmọ yẹn lọ́wọ́. Àwọn èèyàn dìde o, wọ́n dìde. Ní tractor practitioners, àwọn tractor practitioners, wọ́n dìde ìrànlọ́wọ́ lọ́tún lọ́sì. A rí àwọn ojú tá a mọ, àwọn sọ̀rọ̀ kí àdínní, àwọn sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ kí sọ̀rọ̀ kí, wọ́n dìde ìrànlọ́wọ́ o, wọ́n dìde ìrànlọ́wọ́ o. Ọwọ́ kan nínú àwọn tractor practitioners ni wọ́n ti lọ ra, náà ti lọ ra ọkọ̀ gbẹngbẹ́, ọkọ̀ gbẹngbẹ́, ọkọ̀ yahoo. Ọwọ́ ẹ̀ náà ti lọ ra mọ́tò yẹn. Mọ́tò yẹn, ó kí ń lẹ̀ o, ó kí ń lẹ̀ o. Kí là á fẹ́ ṣe sí yẹn o? Kí là á fẹ́ ṣe sí yẹn? Jọ stop the stop wa o. Wọ́n máa pariwo sí wa létí mọ́. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ kan ẹ, kò kan ẹ rárá. Kí ló kan ọlọ́pàá nínú ipá àwọn èèyàn fáwọn èèyàn lówó? Kí ló kàn wá? Kí ló kan ìjọba Nàìjíríà? Ọ̀rọ̀ national issue, ọ̀rọ̀ national la ṣe ń discuss lọ́wọ́. Bá ṣe fẹ́ sí baba Buhari, tá a máa fún níbi 50 burial throughout Nigeria, òun là ń sọ lọ́wọ́ o. Mi ò fẹ́ gbáriwo, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fi ṣì í ṣe ti ava ṣé ni èlò, ṣé ni èèmọ̀ èlò, ṣé ni 10,000.
20 ṣe nìyí, ẹ bá mi rà ṣe nìyí. Nọ́mbà mi 07060403607. Àwọn àti ń tẹ̀síwájú nípa kíkọ orin. À ń lọ lé wa, à ń lọ lé gbó saka mi mọ sàkàrí o. Ẹ̀yin ẹ má dèmí láàmú rárá, ọmọ ẹ mọ mi mọ rí o, mi ò mọ rí ẹjọ́ torí ọlọ́. Ẹ má pè mí. Táwọn èèyàn bá ti ń ṣe nǹkan kan, ẹ má máa àtàṣe. Ẹ wo, ẹ má máa àtàṣe mi mọ́ àwọn ọmọ. Tẹ́ bá ti wọ́n ti ń ṣe nǹkan kan, ẹ get, tẹ́ bá ti rí mi, ẹ gbójú. Ẹ wò, mo sọ fún yín, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ọba ńlá, mo sọ fún yín, igi dádúró ni mo dádúró mi ni mi ò ẹ get. Ẹ rí mi kí n kẹgbẹjọ ní àwọn ọmọ tó ń bá mi ṣe àṣàtì nìkan, wọ́n bá mi ṣe ọjà mi ni, àwọn nìkan lè máa rí tí mo ń ṣe. Kí ló kàn mí? Èmi ò kẹgbẹjọ, mo ṣe dá wà, mo dájókòó mi ni. Ṣó ti yé yín? Ẹ wà lórí ọwọ́ yín, mi ìfẹ́ wàhálà. Tẹ́ bá ti rí èèyàn kan tó ṣe nǹkan kan, irú ọmọ yẹn, ẹ jẹ́ kó forí ara ẹ̀ kó gun orí ara ẹ̀, ẹ jẹ́ kó forí ara ẹ̀ kó. Òun ló ní ìṣòro ẹ̀, kó kàn mí. Kò ń ṣọmọ ilé wa, kò yé yín, kò ń ṣọmọ, kò ń ṣe family mi o, kò ń ṣọmọ iṣẹ́ mi. Níbi sọ̀rọ̀sọ̀rọ̀ mi ìlọmọṣẹ́. Ṣé mo sọ pé mo lọ́mọṣẹ́? Mi ìlọmọṣẹ́ o. Jẹ́jẹ́ mi mo jókòó mi o. Ẹ jẹ́ kí kálukú lọ forí ara ẹ̀ kó lọ fi fágbọn. Ọmọ inú ilé ẹ̀ ni, inú ilé wọn ni. Kí nǹkan tó ti wá ṣẹ̀dá máa pè mí ọba ńlá àwọn ọ̀hún ta ni láti bo láti bo. Ìjọ ò lè rí mi kí n sọ̀rọ̀ aṣíwájú bloggers. Mi ò mọ nǹkan kan, mi ì ṣe, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ká ẹ lè mọ̀ ni mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ fi mí lẹ̀, mo dájókòó mi ni, igi dájókòó mi, igi sitting down mi gẹ́gẹ́ ni, igi sitting down mi gẹ́gẹ́ ni. Kò dẹ́ ṣe pé mi àtàwọn tó wà ń bẹ̀ kì í pa àníjà àjà. Mo sọ fún yín, àjà lánàá lánàá ṣáànà ní àbígẹta. Mo fi ìtẹ̀mí àti Legacy tá a fi wà, tá a fi ń sọ̀rọ̀, ìtẹ̀mí àti Legacy fi ń sọ̀rọ̀ ní ọjọ́, ok, Saturday ni, Saturday ni èyí tèmi àti Legacy fi ń sọ̀rọ̀. Kí n má exaggerate ẹ̀, á tó 40 minutes, á tó, because mi mọ̀ pé bàbá ẹ̀ kú. Mo kàn rí kíní yẹn, ah, bàbá ẹ̀ kú, mi ìdẹ́mọ̀ nǹkan kan. Tèmi àti Legacy fi sọ̀rọ̀, ó tó 40 minutes. A kàn sọ̀rọ̀ generally tiwa ni, gbogbo ọ̀rọ̀ àjà. Tẹ́ ẹ bá kẹ́ ẹ lè mọ̀, èmi àti anybody àjọ níjà. Ṣé bó mo sọ pé àti Àbàdàn sọ̀rọ̀, èmi àti Làfúnkì, a sì èmi àti Làfúnkì Yèyé Ọ̀ṣun, ẹ ṣáà Làfúnkì Yèyé Ọ̀ṣun, èmi àti Làfúnkì Yèyé Ọ̀ṣun, bóyá last to last week náà ni tó ń béèrè nǹkan kan lọ́wọ́ mi. Èmi a máa ń sọ̀rọ̀ àjà, èmi àtẹnìkan kò jà mi, but mi ò kàn ẹgbẹ́ kankan, mi ìṣẹ́gbẹ́ ni tó dáyìn kankan mi àjà. Aṣíwájú, àwọn aṣíwájú ní Nàìjíríà blogger, bó ṣe wà lórí platform, àwọn kankan tẹ̀ ṣì tẹ̀ rí wọn, wọ́n kàn wá bẹ́ẹ̀. Mi ò ṣe, mi ò ṣẹgbẹ́, mi ò ṣẹgbẹ́. Mo ti try ẹ̀, mi ò ní interest ni. So kò dẹ̀ kò work nìyẹn, kálukú dẹ̀ ti ń lọ ń lọ. Ṣùgbọ́n àjà, mi ò ṣẹgbẹ́. I want to face my business. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá ti rí ọ̀rọ̀ kinní kan, irú bọ́ yẹn, ẹ má tẹ̀ pè mí. Tẹ́ ẹ bá rí ẹnìkan, bóyá àjọṣe kinní kan bloggers, ẹ wá rí wọn, ohun tí kálukú bá ń ṣe, they are doing it on their own ní lórí platform ní orí àwọn náà ní platform wọn, but ẹ má attach mi mọ́ wọn, anybody. Ọmọ sàkà yẹn kò ọdún àwọn yẹn kò yẹ kán jèrè democracy. Kò ń ṣe ọmọ, kò ń ṣe olóṣèlú. Ohun tó máa jẹ ló jẹ ló ń wá káàkiri. Àwọn yẹn wọ́n lè is one of the destructive elements tó jẹ́ pé ó yẹ kí àwọn èèyàn yìí tẹ́ máa ń gba àwọn èèyàn tó jẹ́ pé sí mi mọ́ ohun tó máa rí tẹ́ pé ẹni tó súnmọ́ ẹnìkan, ó wá wá sọ́dọ̀ ẹ̀, ó wá ń ṣe. Mi ò tí ì rí nǹkan tẹ́ni náà lè jẹ. Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́, torí Yorùbá tó ní ẹyẹlé òun bónílé jẹ kó bóni kó dọjọ́ pé ẹ kò yẹ rí. Reason nìyẹn. Ẹ lè rí máa ń wo bẹ́ẹ̀ lómi ṣàṣe. Ah, wọ́n ti dé o, kíní kan ló ń ṣe tẹ́lẹ̀, kíní kan ló wá ń ṣe. Ohun tó lóṣèlú fi máa ń lulẹ̀ nìyẹn. Ohun tí olóṣèlú náà máa, ẹ wo last election tá a ṣe ní Ogun State, wọ́n bá ní election yẹn, ẹni tó gba defection, tó ń gba àwọn èèyàn tó ní ó ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti padà sẹ́gbẹ́ wa, ẹgbẹ́ wa náà wà sí yo. Àwọn kálukú wá gbowó ẹ̀ ní, wọ́n máa wá gbowó tó wọ́n sì mọ̀ pé mugun nìyẹn, wọ́n wá gbowó wọn nẹ. Bólóṣèlú ṣe ń ṣe nìyẹn. Àwọn leader àwọn gan máa tún tàn wọ́n á ní ẹ ló yẹ lọ, ẹ lọ bá wọn, ẹ lọ gbowó. Owó ní owó tó wá gbà yẹn, àwọn àtàwọn leader náà máa pín. Mo sọ fún wọn bí èmi sínú òṣèlú, àwọn míì máa dúró tí abẹ́ wọlé wọ̀de, ṣùgbọ́n àwọn gangan wọn ní ẹni tó rán wọn ṣẹ́. Torí ẹ máa ń wo olóṣèlú ni. Nítorí ẹ̀mí ẹ̀ ṣe rí mi, mi ò ṣe tí gbogbo ara bò lẹ́yìn kí n máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Òṣèlú ni ká ẹ sọ̀rọ̀ láàárọ̀, kó di lọ́sàn-án, kí ọ̀rọ̀ tẹ̀sán yẹn ti ṣe ń jì. Mo tọ́ pẹ̀lú òṣèlú nìyẹn. Ẹni bá dẹ̀ ń so olóòótọ́ dẹ̀ kì í lẹ́ni. Ẹni bá ti ń sòótọ́, irú èmi mi ò gbọ́dọ̀ you understand? Bọ́mọ ẹ ṣe wà yẹn, kò ń ṣèyàn gidi. How can èèyàn ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ MC Olúọmọ tó wá wá sọ́dọ̀ wọ̀kẹ̀dù tó ń fẹ́ lójú, fẹ́ nímú, tó ń fẹ́ lójú? Kò ń ṣe èèyàn, kò ń ṣọmọ ọmọ Saka, ò ń ṣọmọ gidi, ó ń ṣe ọmọ gidi. Ìwọ lè máa bú tó bá tiẹ̀ fẹ́ Tó bá fẹ́ wá kó lọ́dọ̀ MC, tó fẹ́ lọ sọ́dọ̀ Kẹ̀ndù, ó ní ohun tó máa máa sọ lẹ́nu, ó lọ́rọ̀ tó máa máa sọ, nínú nǹkan tó yẹ kó máa máa sọ. Ẹ̀yin èèyàn, ó ṣe jẹ́ pé àjẹtán lẹ máa ń ṣe, ẹ̀ kí n rántí àná. Reason tó jẹ́ pé you just see me, mo kàn jókòó mi ni wo mi ò rí nǹkan. Èmi àti kí náà ti pè ẹ, kí lórúkọ Sego àjà à ń ṣọ̀tá ara wa. Sego ń ṣọ̀tá mi bọ̀, torí pé wàhálà ti wà láàrin àtẹ̀mísí yẹn, kí Sego kó kó owó kó kó sí gbogbo inú yàrá ẹ̀, kó ní kó lọ kó wá fún bala. Èmi ọba Elizabeth ni, mi ò lè torí ẹ̀ máa wá kí wọ́n máa sáré pé ẹ Sego. I will never do that in my life. Ẹ̀yin èèyàn, ẹ máa wà contented, ẹ má máa jẹ́ kí gbogbo nǹkan jẹ́ owó, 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 owó. Owó ló bá ìlú jẹ́ débi tá a dé. Owó, owó ló ba ìlú jẹ́, ló ba Nàìjíríà débi tá a dé. Tí gbogbo èèyàn bá jẹ́ ẹni tó bá tẹ́ bá wà, kẹ́ máa jẹ́ ẹni tó wà contented. Ẹ má máa jẹ́ kí owó ẹ má ṣe tówó bá ti lọ, ẹ̀yin tówó ti jẹ́ òní orí burúkú tẹ̀ bá kiri lẹ́yìn. Ẹ continue, ẹ continue. Nàìjíríà ti da, àti túnṣe. Tó bá pọ̀ ọmọ ìlú òyìnbó báyìí wọ́n ń ṣe tó jẹ́ owó, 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 owó ní owó tán gbọ́dọ̀ bá lákàntì ẹlòmí. Ẹlòmí inú yín ti ẹ ti jẹ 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 pẹ́ láìpẹ́ tún bì. Ẹ tún máa rẹ́ni tí ò tí ì jẹ, ẹ máa tún fẹ́, ẹ máa tún fẹ́, ẹ máa make sure pé ẹni tí ò jẹ yẹn bẹ́ẹ̀ tún ṣe fẹ́ ba yé ẹ̀jẹ̀ tí ò ní jẹ́ kankan láyé ni ní a máa lé kiri. Kí ni problem ẹ? Ẹ̀rín kàn mí, oní just Adéyẹmí, oní just èmi, ẹ̀rín mi kì í sọ̀rọ̀ wọn rí bí. Kí ló kàn mí? Kí ló kàn mí? Ṣé mo gba páàkì ni? Ṣé mo wà náà tó ń gba mọ́ páàkì? Ṣé mi bá máa kàn sọ má ṣeré tèmi, ṣeré tèmi bí ni wọ́n ti sọ̀rọ̀ mi, ó ti tán. Níjọ́ wọn ti ẹ̀rí mi ní ẹ̀rí mi lọ́nà Àbújá, ṣé ẹ̀rí mi bẹ̀ tí Buhari fi ọdún 8 yẹn, mi lẹ́rí mi l'Àbújá. Tí n bá la Àbújá, mo lọ ṣe nǹkan tèmi ni. Iṣẹ́ tèmi gan ti gba time mi already. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ mi ti gba time already. Ọmọ rádaràda ìka, wọ́n máa update wèrè ń bí báyìí, wọ́n máa update wèrè. Tó bá tún continue pẹ̀lú wèrè, wàhálà ìmọ̀ ní kàn gba gbogbo page, wọ́n á gba gbogbo page yẹn lọ́wọ́ ẹ̀. Kò sí ohun tó máa ná mi, wọ́n á gba gbogbo page yẹn dànù. Ẹ̀yin ìka tó yẹ pé ẹ̀wọ̀n tí àná yìí, kí ló dé tó ń ṣe yamayama bẹ́ẹ̀ yẹn? Èló náà fẹ́ fún ẹ tó máa ní kó tẹ̀sẹ̀ olórí ẹni tó jẹ́ òun ló jẹ́ kán mú ẹ? Mí mọ́ bẹ́ẹ̀ yẹn ṣe máa ń ronú. Ẹni tó jẹ́ kó òun ló jẹ́ kán mú ẹ, òun ló jẹ́ kó jẹ́ èèyàn. Ìwọ tó jẹ́ pé ta ni wọ́ máa ṣàlẹ̀ jẹ́ yìí. Ó wá ìyẹn, o ti súnmọ́ MC, wọ́n ti wá jẹ́ kínní níjọ́ tó ń ṣe àwọn media kínní. Ọlọ́run ló ní kínní sùúrù. Mo fẹ́ lè bẹ̀ MC gà lórí ọ̀rọ̀ pé bóyá ó yẹ ká ọmọ ẹ̀ kó wà náà mi tó máa tẹ̀lé MC káàkiri, tó máa jẹ́ media ẹ̀. Ọlọ́run ló ní kí n kò ní kí ní sùúrù. Definitely wọ́n á ti rí àwọn wàá lára ẹ̀. Ẹni tó fẹ́ sòtẹ̀, tó ní kó máa wà lótẹ̀, tó lọ ọdún kan ní òtẹ̀lẹ̀ pẹ̀lú oúnjẹ tí wọ́n fara ẹ fẹnu ara ẹ̀ sọ. Wọ́n tẹ̀ sí ló tún fẹ́. Ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé MC fún ẹ ní 500,000. Ìjọ tó dé tó sọ fún mi pé ẹ MC gbẹ MC fún ẹ ní ẹ kínní kan, ẹ kẹ́ndù, ṣé 1.5 ló fún àbí 1.2? Ó sọ fún mi náà. Kí ni mo sọ fún ẹ? Mo ní Ọlọ́run abẹ, Ọlọ́run abẹ tọ́jú ẹ. Èmi ò ń ṣe ẹni mi ò ń wo gbórúkọ bẹ́ẹ̀ yẹn. Tó bá rántí the first owó tó máa kọ́ gbà lọ́wọ́ MC, ó kọ́, ó bá rántí afẹ́sọdún tó gbé rice àpò kan wá fún mi. Kí ni mo sọ wípé ẹ ṣe pẹ̀lú rẹ̀ sí ẹni ọlá? Mo ní kọ́ lọ pín, because mi ò ní ìdí ẹ̀. Èmi ní oúnjẹ lé, mo ní rice bo mo máa ń oúnjẹ lé always. Tó bá dé ilé wa ní ajílété yẹn, ó kéré, wá sí ìbára rice àpò 2 ń bẹ̀, wá sí ìbára rice àpò 2 ń bẹ̀. Mi ò lè ṣe kí n má lóúnjẹ, mi ò ń ṣe ní wo for long ni mi. Ìyá yẹn, Ọlọ́run ti bá mi gbọ́n aṣọ ìyá dànù tipẹ́ tipẹ́ tipẹ́. So don't má jẹ sọ̀rọ̀ ẹ̀ di wèrè torí kò fẹ́ di ẹgẹ́ èèyàn, torí ọ̀la kan, ọ̀la kan sì ń bọ̀. Ẹ̀yin, ẹ má pè mí lórí bọ́ yẹn mọ́. Ẹ bá pè mí, máa dèṣù. Ẹni tó bá tún fẹjọ́ bọ́ yẹn sùn, ó máa dèṣù. Mi ò ẹ̀yàn kankan. I'm just on my own. Mo wà, mo neutral ni. I'm just on my own. Mi kàn ní interest lórí ọ̀rọ̀ anything tó ti ọ̀rọ̀. Mo kàn neutral. I just want to stay on my own, torí gbogbo ìṣòro tí mo ní, bí gbogbo nǹkan mi tí mo ní tó do, gbogbo ogun tó dojú kọ mí, mi ò réèyàn kó bá mi dá sí o. Mi ò rẹ́ nìkan tó bá mi dá sí. Ọjà mi wọlé bẹ́ẹ̀ ni, èmi mo ní ìṣòro mi. Ọjà tí mo ń ta, container yẹn wọlé bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ jókòó mi, mo tún wá ń tu tọrọ kọ́bọ̀ jọ. Àwọn èèyàn aláàánú tún wá dé, màá tún wá lọ, màá tún lọ gun wọ bàtà kọ̀ǹkọ̀ ṣù, màá lọ bàtà kọ̀ǹkọ̀ ṣù lórí àgèrè. Kò tún wá jẹ́ àgèrè ẹlẹ́sẹ̀ mi, yóò tún jẹ́ àgèrè ẹlẹ́sẹ̀ kan. Màá tún lọ yẹ́kẹ́ wá dá mi lẹ́sẹ̀. Ó dà gbà tó jórí mi ò pè, torí mi bá pé ni màmá lọ bàtà kọ̀ǹkọ̀ ṣù lórí àgèrè ẹlẹ́sẹ̀ kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe. Ẹ má pè mí lórí ọmọ saka, ọmọ saka fún bí àyìn báyẹn ti ṣe kí ni nǹkan máa block ẹ. Mi ti ẹ̀fẹ̀ rí ẹ sàkání mi. Ìjọ tó bá lẹ̀ sí rí mi ní kán lù mí ta. Ìjọ tèmi gan bá ti rí ẹ báyìí, wọ́n máa dá ẹ dùbúlẹ̀ báyìí, máa ní kán sọ ẹ, kán wá bá mi bó ẹ ní ẹgbàá ndìrí. Ọmọ ìjà tí egbére ẹlẹ́kẹ̀ ẹlẹ́kẹ̀ jẹ́ǹtẹ̀ jẹ́ǹtẹ̀ ẹlẹ́kẹ̀ jẹ́ǹtẹ̀ jẹ́ǹtẹ̀ ẹlẹ́nu wú, orí ẹ̀ ò pè, idiot. Ṣé o ti ẹ̀ rò pé ó fine ni? Ṣé o rò pé ó fine? Wọn náà ṣàfẹ́ gba gáràjì, o fẹ́ gba gáràjì àbó fẹ́ gba kínní? Gbogbo ilẹ̀ pín páàkì kiri ilẹ̀, aláìníṣẹ́ lápá, aláìníṣẹ́ lápá, olófo.
Kò sí tó lè dùn tí ò bá sí MC ló gbé ẹ, ló gbé ẹ jẹ́ kíní ọtí pé tí ò bá dẹ̀ yẹ pé MC géèyàn kan tó yẹ pé ó jẹ́ peaceful person tí ò fẹ́ wàhálà tó rà ń ṣe kíní ni irú wọ̀, ó ti yẹ kó ní kán gbé ẹ, kán mú ẹ, kán dé ẹ, kán dé ẹ, kán lù ẹ bí kán fẹ́ kòbókò ni. Bó tiẹ̀ ti jẹun lábẹ́, ó gbénu ilé ẹ, ó ṣe dáadáa fún ẹ. Tó bá máa campaign fún can do campaign in neutral way. Tó bá fẹ́ sẹ́ẹ̀dù sẹ́gò, follow in neutral way. Kò yẹ kó máa kò tó bá tẹ́sí gbogbo ẹ̀, kò tọ́ sí wọ. Tó o bá gba àárín mi kọjá, tí ìgbà àárín yín kọjá, ó lè ṣe kó mú jẹ ní jàgàjàgà. Tó bá máa tẹ̀lé kíní, òde máa lọ́ntì àbò ìṣeré ni. Òde jáde kó ṣayé ẹ̀ pẹ̀lú rọrùn. Ẹ ṣe láìkẹ́ máa ṣe gbogbo nǹkan kan máa lẹ́ ṣe orí yóò pè ní. Ó wá ní rẹ MC promise wọ nílé, MC promise wọ ní kíní. Mo òun gángan MC mo blame nígbà tó yẹ pé àwọn nǹkan, àwọn promise, why promising? Ẹ kí ló ṣe MC? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ni Sàkà ṣe? Iṣẹ́ kí ni Sàkà ṣe? Ṣebí torí iṣẹ́ kí ni Sàkà ṣe tí Sàkà máa gba ilé? Ó yẹ kébì náà gba ilé pẹ̀tẹ̀sì, kí n gba mọ́tò. Iṣẹ́ kí ni Sàkà ṣe? Oríṣiríṣi ìyá máa ń jẹun lórí, a máa ṣe campaign, à ń ṣe oríṣiríṣi. Iṣẹ́ kí ni Sàkà, iṣẹ́ wo ló ṣe? Wọ́n fún ẹ nílé. Ẹjọ ṣé àríta aṣọ ọrùn mi torí mo ti rí ẹni ìsìn o làwọn àrètí sọ fún mi pé mo bá ńlá ńlá. I like your look clothes. Clothes wo ni ìyá Dámì lò fún mi? Aṣọ báyìí dé mi ni ìyá Dámì lò fún mi láṣọ yìí. Wo ace Ẹniọlá máa pè Adámì direct sórí fóònù ẹ kẹ́ ẹ máa gbọ́. Aṣọ ìyá Dámì lò fún mi, ó fún mi fún báyìí dé ni. Ẹ yóò tún bá mi ṣe scarf sí. Ẹ máa gbẹ́ ètò máa pè lókè tilẹ̀. Ẹ máa gbẹ́ ètò máa pè. Àwọn ò gbọ́dọ̀ kọjá ìyára wa ń bí I manage life wa. Bá mi pè, mo fẹ́ parí life mi, ó ti rẹ̀ mí. Tẹ́lọ̀ mi ló bá mi rán. Ẹ má pè mí o, èmi ò ní tẹ́lọ̀ tó máa bá yín rán o. Ẹ kàn láì díà ni. Ẹ má pè mí o, mi ìfẹ́ wà láwọn. Ìyá dàgbò ṣe wáyé, aṣọ màmí wà lọ́wọ́ ẹ̀ láti last year. Aṣọ màmí wà lọ́wọ́ ẹ̀ láti last year. Bóyá bíi aṣọ ya tó 15 àbí 8 tó wà lọ́wọ́ ẹ̀. Àìmọye àwọn aláṣọ báyìí dèmi ó gbé wá ká mi mọ́lẹ̀ níbi wọ́n ti ń ṣe make up tó tọrùn ó gbẹ kò gbẹ náà sáré wá mú wá fún mi kó tó ráyè ràn tán. Èrò pọ̀ lórí ẹ̀bí kò gbé kọ́. Ó lè gbé àfẹ́sùn láṣẹ tó pè lẹ́ẹ̀kan sí. Ó lọ́rọ̀ fún mi. Ṣe office line pé nọ́mbà tó mọ̀. Ẹ̀yin èèyàn máa celebrate, àwọn èèyàn máa ṣe fún mi bẹ́ẹ̀ dìgì. Alọ́ ẹ̀mí láti South Africa, Stella Bakare, ọ̀rẹ́ mi lówó, èèyàn pàtàkì, 200% is 200,000. Àwọn èèyàn ti spoil mi dànù gan-an, ti spoil mi gan, ti fún mi lówó. Alva iye lépè àwọn agbowó bí ni èèyàn fún wa lówó, wọn ra ìjà dànù dànù.
Hello, ìyá Dami, kí ló ṣe?
Ìyá Dami, kí ló tẹ̀ ìgbé kọ́ọ̀lù?
Àwọn kan ẹlẹ́ni tó kọ̀ fún ọmọ ọlọ́sọ̀rọ̀. Kọ́ mi.
Bá ń gbé fóònù fún mọ́mí ẹ̀.
Hello.
Ìyá Dami, aṣọ tẹ́ ẹ̀ máa rán fún mi, aṣọ yẹn máa fa ìgàn ẹ máa ṣe ewu mo máa wọlé ni.
Àmì ìwò máa wò ó.
Tẹ́lẹ̀ àwọn èèyàn máa fẹ́ rọ́rọ́ aṣọ yẹn àti rán àti rírẹ̀ ìlú kan san.
Àti rírán àti ríra aṣọ yìí. 12,000 nù.
12,000.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́? 12,000. Ó dàbọ̀. Ṣé ẹ ti gbọ́? Kí ni mo sára rẹ̀? Mo ló wọ́n jù bíi 15,000. Kí ni mo. Àwa òkè pákéjì kan bì báyìí, no fake life ni. Tẹ́lọ̀ mi ló ràn fún mi. Yàrá mi ṣe máa bá mi rán bíi mẹ́ta máa tẹ ìgbà títí ọdún tó ń bọ̀ kó máa ta. 12,000 iṣẹ́ ìtìrí àti rírán àti rírán. Ó tún yọ scarf, ah, ó tún yọ scarf. No fake life ni. Tó wá wá wù mí pé mo wá fẹ́ ṣe dáadáa, màá wá lọ ra stone, àwọn stone tó máa ń tán tẹrẹtẹrẹ yẹn, àbá dà sí. Ọmọ aṣọ yìí, àwọn stone wẹ́wẹ́ yẹn dẹ̀ máa lọ lórí ẹ̀bí. Àwọn stone wẹ́wẹ́ yẹn, àwa da gbogbo ẹ̀ sí, àdá stone sí. 12,000 tó ketí lẹ stone ṣe bẹ́ẹ̀, ó gbóná làlà. Bó bá ti ní tẹ́lọ̀ bí sọ fún yín pé ó wọ́n jù, sọ fún pé ó máa fún 15, kò fẹ́ ra aṣọ báyìí. Ó wo ìlú tí dẹrùn ọ̀ ní gbẹ́ka ẹ̀mọ́ ni àwọn ọ̀kà ọ̀rọ̀ ọ̀rọ̀ 12,000 ni mo fàyà bí mi fàyà. Ṣé mo ṣe wà mi ṣe wò? Ẹ wọ́n sọ pé mi ṣe wò, ìyẹn dẹ̀ kù sí bọ̀dá àdìsá lọ́wọ́ kankan. Èló ni yẹrí? 7,500 ní yẹrí etí mi, 7,500. Èló ní ṣéènì? 20. Mo wò dé àbí mi wò dé? Aago ọwọ́ mi ẹ rè lé elelele 11,000 ní. Mo wò dé àbí mi wò dé? Aago yìí mo sì ta láàárọ̀ yìí, mo ẹ 35,000 ní. Mo sì ní ráàgì aago mi 35. Kò ń bó, kò sí, kò tí Bá rí i pé orí sáì kò fẹ́ kọkànlá mú omi kìíní, kò fi omi sọ́ọ̀fù, omi sọ́ọ̀fù ní kò lò, má lo hypo, rọra fífọ̀ abamọ́ta. Mi ò ìfẹ́ lè rí láti àmùtí làbírọ̀ mu ká kòǹbó kò sí kò sí, má kọjá àyà rẹ̀, má sáré báyìí lọ́wọ́ àwọn ní packaging sọ nìyẹn. Màmá gbọ́ rose diamond níṣẹ́ rí gold diamond yá àti kìíní kan diamond ní wọ́n bá gba gbogbo owó àgbà lọ́wọ́ yín. Mo ti rọ́ ti fọ́ orí ẹ̀, orí ẹ̀ bàjẹ́. Mo kọ́ mọ bí ọmọ ẹ̀yìn eégún ibi làwà wà mi ìlọ́bì kankan, mi ìlọ́bì kankan fún mi kí n tún jẹun náà jẹ́ ice cream kí mi yẹn. Ọmọ ewé ló gbé wá fún mi, màámi Chief Mrs ojú òní tì, Chief Mrs Ìyá Ondo, ojú òní tì. Mi ìfẹ́ dárúkọ yín ni mo fẹ́ dárúkọ yín tẹ́lẹ̀, but Amẹ́ríkà náà tí wàá máa tọ́kọ wọn ra nǹkan wá fún mi. Fílẹ̀ jẹ́ kàtẹnujẹ́ pa mí kò kàn ẹ̀, ikú tèmi ṣe wá kàn wọ́. Wo kílìṣì kan rè wà another kílìṣì wà mí. Ó tún kù kan dé, ó kù kan dé kí máa fi ṣayé mi. Ah, ọlọ́wọ́ ìṣubú ọmọ yẹn spoil mi dandan yóò léra sinata yà sẹ́ríkàrò ìyá Báyọ̀ ẹ mọ̀ pé ọmọ yẹn náà kọ́lé ń ra lẹ̀, ó ń talẹ̀. Ìyá Báyọ̀ tí ẹ bá rí pọn mọ́tò náà gbé ránṣẹ́ sí mi àti ìgbín ìyá Báyọ̀ mi ò fọwọ́ kàn, àwọ̀ ìyá Báyọ̀ mi ò tí fọwọ́ kàn, mi ò fi parọ́ tí ọdún yìí máa fi parí. Àwọn tó ń tọ́jú mi jẹ́ ìyá kankan jẹ́ ìpín ọ̀sẹ̀ sórí ìṣá, ìyá kankan ò lè jẹ mí tí Gẹ̀ẹ́sì máa fi dé. Àti wọ́n ti ẹ̀já àwọn panu tó wà ní yàrá mi yẹn kéèyàn má lo oúnjẹ rárá, àwọn kúlíkúlí, ẹ̀pà, mọ̀mọ́. Ìjọba ìyẹn kọlu dé kan ní ìsìn máa wà nílé, máa jẹ máa mo ti náta gígùn lé àtàlùbọ̀ àti kíní. Wọ́n ti gbélùbọ̀ ránṣẹ́ sí mi, wọ́n ti gbélùbọ̀ ránṣẹ́ fún mi. Ayé mi ti máa dára ju bó ṣe wà lọ, òní pẹ́ mọ́, òní pẹ́ mọ́. Ayé dá àwọn ìyá báyọ̀ mi ti fi mi ní ìfẹ́ nǹkan ayé sàn báwo rẹ̀ kò lè sapá mi lórí. Kí nìyí? Ọ̀rọ̀ nǹkan jẹ́ kílìsì kó máa jẹun rọ́bà, ọ̀rọ̀ nǹkan jẹ́ kílìsì kó jẹ ẹran. Ace, ẹ ọmọ Ace, níbo lẹ wà? Ta ló wà bẹ́ẹ̀? Ẹ bá wo Smirnoff wa. Ẹni táyé ẹ̀dá nìyẹn. Wà ó gbádùn ẹ̀fọ́ tí ọmọ ọlọ́wọ́ ṣíbírò fún mi yẹn. Ó ní ó dà ó ní kíní bí ewúro nú. Ó fi lo sẹ̀mù ní ọjọ́ Sátidé yẹn. Ẹ̀fọ́ ó fi lo sẹ̀mù. Mo lò tán báyìí. Ọmọ àlè orúnkún mi wá, mo sùn lọ níbí. Níbi èèyàn kan ti rojọ́ rojọ́ tó gbẹ sórí ìjọ. Ẹ dábẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn òkò yẹn jẹ, àwọn òràyè ẹjọ́ ń bí. Everybody ti ń gbádùn inú ilé ẹ̀mí. And celebrate ìkùn fún wa ẹ̀sìn wa. Ó ṣẹ̀wọ̀n. Bá mi kẹ́ orí ẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Àwa tá a máa ń ṣayé, tá à ń gbádùn. Bá mi gé orí ẹ̀ kẹlẹ́, bá mi mú kọ̀pù wá. Wọ́n á dà sí i. Wọ́n mi ti ro pando la, pando la máa lò, pando la máa lò pẹ̀lú ọbẹ̀ mìíràn. Ọlọ́run dé wà lọ́la, èmi kẹ̀ ṣọ́ọ̀bù mi mú wa, ṣọ́ọ̀bù mu wa. Ní ọ̀la ọlídé yẹn, ah, mi ò máa kún bí bí a máa ṣe ọlídé tiwa. Bí mo wà, ṣọ́ọ̀bù mi mo wà, wọ́n jáde náà má ṣe ṣọ́ọ̀bù, wọ́n lè ní má ṣe ṣọ́ọ̀bù o. Tòótọ́ mo fì fún Buhari o, mo bá wọn ṣe òkú ẹ o.
Wọn mi ìṣiṣẹ́ ìjọba, oníṣẹ́ ìjọba ń kàn èmi wà ṣọ́ọ̀bù wọn kó kàn mu. Mo láìkí wa Buhari, ṣùgbọ́n kó kàn ṣọ́ọ̀bù mi wà. Ẹni tí yóò bàjẹ́ dùn mọ́ kó la rí mọ́lẹ̀. Ẹ̀yọ́ bàbá yẹn ṣe báyìí náà, ẹ̀yọ́ kìíní kó gbọ́dọ̀ ni. Ọ̀kan àwọn staff mi busy. Ah, everybody ráyè tẹ̀yìn kan, a máa ń kanra mọ́ra wa ni. Akẹ́kọ̀ọ́ mi ìtajà kan ta ọjà kọ́sọ́mà tí mo ti múlẹ̀, a máa ń jà sórí ọjà. Ayé wa mo ń ṣayé wa. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ bébì, ẹ̀yin tèmi. Ọlábísí ojú ọlá pé ó ní ìyá CAC ìyẹn ni kò lọ sọ lọ́rùn lọ́sàn yẹn lọ́rùn tí n bá wọ́n bá ti di ìgbà tí pé ìbádùn, ìwọ ni kò lọ dúró kó ní ìyá CAC, kó ní mo mu spinoff, kó ní mo mu spinoff. Ó mọ tẹ́lẹ̀ mi mú nù ilé ẹ̀. Èmi irú àwọn báyìí la lè rọrùn wọ̀, torí pé kí ni a jẹ nǹkan kan ká jẹ nǹkan náà. Èmi mu red wine, mo ti sọ fún yín, tí n bá máa lọ sí Jerusalem máa pé 60 nígbà tí n bá máa 60 yẹ máa ti di JP gangan. Ẹ lè ní kí n máa mu wine báyìí, ẹ lè ní kí n máa mu spinoff, you understand? Torí pé kí ni ìgbà yẹn màmá ka Bíbélì fún yín, ṣùgbọ́n kí n wá pera mi pásítọ̀ wájú, kí n máa lá ògógóró mi, kí n máa ìyẹn lọ́lọ́run òfin ẹ. Torí ẹ̀yin táwa TikTok yẹn, jẹ́ kí n ra mu nǹkan. Ayé dáa tó, ó tutù, ó wọ̀ yìí. Mo ń gbádùn gan, mo ń gbádùn gan. Àwa mú káwí, àwọn kan lọ gbé yín eyín dọ́tà mi, god daughter original, àwọn lọ gbé yín ẹ̀ síta, lọ gbé ti tẹ́lẹ̀. Eyín ọmọ yẹn fine, ó clean, owó náà fi ń ṣe, iná ẹ̀ lọ fowó ṣe gbogbo, ẹ lọ fowó rà kankan yìí, ó fine. Mo tó mọ̀yàn ọ̀nà níbi tí Nàìjíríà gbé wà yìí, Ìyábọ̀ gbọ́dọ̀ pariwo ìlarin ìlarin ariwo táwọn èèyàn ti ń pariwo láìsùn láìwo láìjẹrí yẹn, kípè má ti dún, kẹ ẹ má ti rọ́wọ́, ẹ má ti rọ́wọ́ lọ́tún lọ́sì. Kàn pariwo dànù, kàn pariwo dànù, wọ́n pariwo pariwo. Bàbá dúdú, bàbá dúdú make friendship. Ìyẹn gangan ni ṣọ́kà àkọ́kọ́, ìyẹn ṣọ́kà àkọ́kọ́. Ṣé ẹ rí? No, ṣọ́kà àkọ́kọ́ nítòṣù yìí ni ṣọ́kà tòṣù yìí ni pé ọba àdùn, ọba kọ̀ǹténà, bàṣáṣà àgbọ̀tìkúyọ̀, ọba tí ò mọ̀nà, ọba tí ò lówó lọ́wọ́, bàbá ìdè mi yẹn, wọ́n kí mi dànù dànù. Torí TikTok mo ṣe ń gbẹnu sẹ́gbẹ̀ẹ́ o. Ṣé mi ò fi nǹkan tí mo mú wọ̀nyí, mo fi wọ̀nyí bí ìbáyìí náà. Torí TikTok, tọ́lọ́ ní TikTok máa ń block yẹn. Torí TikTok mo ṣe gbẹnu sẹ́gbẹ̀ẹ́, mo fi wọ̀nyí náà. Ẹ́ èmi ò wá bí ìbáyìí kí n máa pretend fún yín. Ní ìyá CAC ẹ ò bá ní kí n ṣiṣẹ́ látàárọ̀, kí n má jèrè iṣẹ́ ọwọ́ mi, kẹ́mi wá lọ mú kí ló fẹ́ kí n lọ mú yẹn, kí n wá lọ mú kẹ́ni mo mu juice àbí ọ̀dẹ̀ ni ẹ́, kí n gbé juice wọ̀nyí kó wá dẹ̀yìn, kí n máa lọ mú Smirnoff. Ẹ lọ bèrè ní ṣọ́ọ̀ṣì mi, máa lọ party ọmọ ìjọ̀gbọ́n, máa bẹ̀ ẹ fẹ́ mi red wine, ẹ fẹ́ mi Smirnoff, máa ń béèrè. Àwọn pásítọ̀ mi gbọ́n mọ̀ pé máa béèrè. Ṣé máa parọ́ ni? Èmi ò lè parọ́. Ẹ̀yin fi ìdájọ́ tèmi sọ́wọ́ Ọlọ́run. Ìdájọ́ mi ò sí lọ́wọ́ ẹnì kankan bíbá. Ẹ̀yin fi ìdájọ́ tèmi ọba lè sábà fi sọ́wọ́ Ọlọ́run. Kéèyàn ká wà ní ẹ bá láyẹn ó wà wọ̀nyẹn kó o pokùn sóko kan mi. Already Ọlọ́run ti ṣàánú àwa already. Ẹ má gbàgbé ṣé ni mi ò 20,000 ní nọ́mbà mi 07060433677. Gbogbo ẹ̀yin tá ẹ fẹ́ wà lórí TikTok yẹn, ẹ jọ̀ọ́, máa bá mi ṣí aṣọ mi, ẹ máa ṣí aṣọ mi. Ẹ̀yin ọmọ TikTok, ẹ má ẹ̀kan lé mi kúrò lọ́dọ̀ yín o. Wọ́n ti ń lé ẹnu pé wọ́n máa lé mi kúrò lórí TikTok. Ẹnu pọ̀, ṣé èèyàn lé àwọn, ṣé èèyàn lẹ́yìn ẹnìkan ilẹ̀ nìkan? Ẹ jẹ́ kájọ máa ṣe é. Ẹ ṣe tí kẹ́yìn náà ṣe, ẹ ṣe tí kẹ́yìn náà ṣe tèmi. Àwọn ìṣàfèpè sí, àwọn ìṣàfèpè sí, àwọn àṣà ìṣeré tí ẹ̀yin náà ẹ̀já máa ṣe báyìí. Ẹ jẹ́ ká máa jọ gbá kùsì, ẹ jẹ́ ká máa bára wa ṣe. Ènìyàn lọ́wọ́ máa bẹ́ ènìyàn ṣe. Ẹ bá ti ṣe tiyín, èmi náà ṣe tèmi, ẹ ṣe tiyín. Ẹ jẹ́ máa ṣe kí everybody máa gbá skọ́ọ̀sì kankan pẹ̀lú kínní níta ní ká fi ṣe skọ́ọ̀sì ní kájọ máa tajà, ká máa fi wọ́n fi ń gbìyànjú lọ nìyẹn.
Ava Ava, ẹ̀yin tí mo lọ lórí àrà, I love you. Ẹni Monday. Ah, bẹ́ẹ̀dì ṣé àmì ó ti sọ́fà, ó ti rẹ ṣíà ẹ̀ ní ẹ̀ máa ra mi bí ìgbà tí ẹ lè ra tuntun, máa lọ ra tòkunbọ̀, máa lọ ra fairly use, ẹ máa lò ṣebí kájókòó yìí náà. Nǹkan tí mo kàn gbàdúrà ni kó ṣáà kó má ti gbé dùn dání, má lè ti gbé dùn dání, má ti bẹ̀rẹ̀ sí jẹ mí onídùn yẹn náà ní nǹkan eré mò ń ṣe o. Irú mi ara fairly use yà original, mo eléyìí tuntun tuntun, èlò náà ń ta kolo ẹ̀, èlò náà ń ta. Máa rà ní Alábà, bí bàrà lálábà, máa rà ní China. China máa jù sínú kọ̀ǹténà, máa gbé bọ̀ lẹ́lẹ́ kábọ̀sibọ̀sí àtòrí eléyìí a máa rà ní ọmọ àtàlà igi, a máa tó mọ́ra wọn ìwà jókòó ara wa jẹ́jẹ́ ìwé dẹ̀rùn. Ah, ẹ lọ, ara mi ti wálẹ̀. Ẹ̀yọ́ ọmọ ẹja máa palẹ̀ wọn àti lọ́lé wọn àti tajà dànù bí díẹ̀ kó máa tajà jẹ́jẹ́, kó máa tajà jẹ́jẹ́ rere ní márùn lójoojúmọ́. EFCC, EFCC, ó pa àwọn onídírọ́ọ̀gì, pa àwọn oníkìní, kó tún pa àwọn NAFDAC náà. Ó pe NAFDAC, ó yẹ kó competition lọ Central Bank. Sọ fún Central Bank náà, sọ fún Central Bank, Central Bank, tàbí kó sọ fún Minister of kí ni orúkọ ẹdùn tí mi sọ fẹ́ dùn, Minister of Finance, kó náà kó wọ ẹ. Sọ fún Minister of Finance yẹn ló máa tètè bẹ gba gbogbo owó yẹn wá, owó yẹn àwọn àgbà kó fún ẹ. Sọ pé pọ̀, sọ pé pọ̀, ọ̀yá tún sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ, ọ̀yá sọ pé ó ti lọ, ìdángo, ọ̀yá sọ pé ó ti lọ, ìdángo, ọ̀yá sọ pé ó ti lọ. Kó tún pé custom àtàwọn aṣọ́bodè, immigration, ó yá sọ pé ó ti lọ, ìdángo, sọ pé ó ti lọ, sọ pé ẹ̀rọ fi ra ticket fi travel kiri, owó ẹ̀rọ, sọ pé ó ti lọ, ìdángo, ó yá sọ pé ó ti lọ, ìdángo, owó ti lọ. Yé ẹ̀yà ọmọ yìí, office line ló ń dùn yìí. Ẹ jọ, office line ló ń dùn yìí náà. Ṣé ètì ti lù ní ló dáhùn lọ. Sọ pé ó ti lọ, ìdánwò, sọ pé owó ti lọ, owó wọn gbó o, owó ti wọ gbó o, owó wọ gbó o, owó wọ gbó o, owó ti wọ gbó o, owó wọ gbó o, owó wọ gbó o. Princess Sarah, wọ́n ní kò fi last month sí àtàwọn májámájá, àtàwọn wọléwọlé, gbogbo security, gbogbo ẹni kò fi sí. Owó ti lọ, ọmọ ti lọ, ó ti ṣe kọ́nà. Kí ló kàn wá ní ìgbà story story for fashion designer alpha. Ṣé wàá ok? Kí ló fẹ́? Dáàdì ló wá wọ̀ wọn ti dé. Ṣó ti pọ̀ tẹ́lẹ̀ ni wọn ò gbé kọ́ ẹ kó mọ̀ ní Monday. Ọkọ mi máa ń busy. Baba is a busy man, you know him now. Ah, you know baba now, he's a busy man, he's a busy man. Èmi ìyàwó ẹ̀gbọ́n wa, ah, top yìí gbogbo yẹn kò kọ́ṣọ́ ìjẹ́ ni orí ẹ̀ wá wá bí olóbùkún wa pàbí aṣọ báyìí dè mí dà. Ìyá dámì obìnrin lọ́rọ̀ ilé wa fún mi, so no buy day gift, kò fún mi ní nǹkan o. Bó ṣe wà, kò fún mi ní nǹkan. Ọlọ́run Elédùmarè ẹlẹ́dàá mi dẹ̀ rí mi ò rí mọ́ ọ̀bá ìrànṣọ́ rí kí n fi wọ́n kọ̀ bọ̀. Ṣé mo gbó lọ́wọ́ yín ni? Tó o bá parọ́ máa kójú ẹ fọ́ o. Mi ò gbó lọ́wọ́ wọn ní, èmi ò mọ nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò gbó lọ́wọ́ wọn. Ọlọ́run, ìyá dámì yẹn olóra aṣọ wa fún mi. Ìyá Ahmed, staff mi kan fẹ́ lù tó ní àlùbọ́sà nìyẹn gbé wa nìyẹn ní à ládùúrò aṣọ tí wọ́n máa ń gbé fún yín, ẹ máa gbàṣọ èèyàn 40, ẹnu mi ẹnìkan 40, aṣọ 30, aṣọ kìíní kan, àlùbọ́sà. Àmì kí ló dé tálákẹ̀tẹ̀ tó gbà tó fi ya. Ìyá dámì nìkan ló máa ń fún mi ní nǹkan bẹ́ẹ̀ dé gidi. Á tún gbé nǹkan, á tún fún mi lọ́tí sí ẹ wẹlé orí ẹ ò pè é. Èlé ló fẹ́ raṣọ. Ìyá dámì ní àtòkè tilẹ̀ 12,000 lòún ń ta. Ẹni bá fẹ́ ràn oshisco.com káìkan wà lásán. Ìparí ọdún, no gift, àtúnṣe báyìí dé, kò sí thank you. Ẹ̀yin èrò ọgọ̀ǹbọ̀.
Ọ̀gọ̀ǹbọ̀ ló yẹ kó wà. Àwọn ọ̀gọ̀ǹbọ̀ yẹn, wọ́n èrìrì, wọ́n tight hand. Àwọn tó ọ̀gọ̀ǹbọ̀ yẹn, wọ́n tight hand lọ. Ẹ̀yìn mi ní wáyé tì mo ń lọ lé mi. Ah, kí ló àrò wétí. Wọ́n ní kò fa àwọn Àmọ̀tẹ́kùn wò, wọ́n ní kò fa Àmọ̀tẹ́kùn sí àìnẹ́sà ní ó tún ní kò háàdì mánu wọ̀. Fọláṣadé Olóòtú, wọ́n ní Àgbẹ̀kọ̀yà gan, wọ́n ní kò fi sí. Oyè Bọ́lá Fásánmi, ó ní kò fa Àmọ̀tẹ́kùn sí. Gbogbo wọn níbo ọjọ́ìn ọjọ́ìn kí o gbọ́ ọjọ́ìn yẹ́n gbogbo wọn gbóbi wẹ̀. Èsì téèyàn kan máa ṣe fẹ́ nìkan wo. Ọmọ ti shop and clean, ó ti clean mouth. Yes, ọmọ obìnrin ti bí ẹ̀ máa kọrin, orí ni kò máa kọ. Yes, kí láti pè wọ́n kó máa kọrin. Ọmọ òràn yẹn, ọmọ ti wọ town, ọmọ máa ti jẹun lọ. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa sá lọ. Orin yín ni o, ẹ máa kọ́ lọ. Ọlá àwọn tó wà ní social media ló jẹ́ kí n shop up. Ọlá àwọn èèyàn tèmi ló jẹ́ kí n step up. Ọlá kìíní kan ló jẹ́ kí wọ́n máa fọ ọlá àbúgbọ̀n tó bá mọ̀ sí ló jẹ́ kí n go high. Àdáàbíṣe àdáàbíṣe kìíní kan kìíní kan ní bàbá ara èmi ò rẹ́ anybody yín níṣẹ́ o. Bó bá wù yín kẹ́ ẹ máa sunkún kiri o. Ẹ bá ké lórí social media kẹ́ ẹ forí gbálẹ̀, èmi ti jẹ́ mọ́ yín lọ́wọ́ níbi tẹ́tí sunkún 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 o. Mo gba national passport o, bí eré bí eré o, mo wọ plane o. Mi ò tiẹ̀ lọ́bi kan, mo lọ Tanzania, máa tó lọ sílùú UK, from ìlú UK d'Amẹ́ríkà. Ibi tẹ́ ìjókòó sílẹ̀ máa rojọ́. Ah, náà ọmọ yòókù òkun. Ah, ẹ kó lọ jẹ́rú èmi, èmi people kó lọ jẹ́rú èmi báyìí, èmi tí mo dúró, tí mo sound lóhùn, tí mo ṣe kíní báyìí rẹ́rẹ́rẹ́rẹ́ báyìí, máa gbà níbo wàá ti sá wọlé, wàá ti bá báyìí, máa mo ti ọmọ yẹn náà vulnerable. Ok, no problem, kò kàn wá ná, but kí tèmi, but ní tèmi tó tiẹ̀ ń bú mi, òun bú ọkọ, mo ń ṣépè fọkọ mi, wọ́n blog ọkọ mi. Àní làárọ̀ yìí, ọkọ mi náà, àwọn staff mi wá bá wọn lọ́fíìsì pé wọ́n wá bá wọn náà ní ọ̀gá. Mo ní kí ló táwọn yẹn ṣe bẹ́ẹ̀ yẹn? Pé bó ṣe dé airport báyìí fún àwọn wà ní ọ̀gá mo wá ní jóná. Kí ló wá sọ fún wọn? Ó yẹ kó ní sọfẹ́ wọlé, ó yẹ kó pè ẹ̀ náà, wọn ò ní lè pè yan pé kìíní òun ní ìyá wọn, bàbá wọn ló kú kan má lọkọ mi máa kú, ló máa kú, ló máa kú before. Èèyàn kan náà pè mí ní ọjọ́ sáàdì, mo sùn lọ́wọ́ ni ó pè mí, mo wá rí mẹ́ríkọ̀ yẹn, ó jẹ́ ẹnu àwọn family ọkọ mi. Ó yẹ fẹ́ ẹ fẹ́ wẹ́rẹ́ mi kó wẹ́rẹ́ mo ní kí ló ṣẹlẹ̀, kí ló yẹ bọ̀dá bọ̀dá ìwà òkè, kí ló ṣe? Mo ní kí ni kò ẹjẹ́ ìyá má kù wọn kò ṣe bọ́dà yín, àlàáfíà ni. Ọkọ mi tó ọkọ mi pẹ̀mùpẹ̀mù tó ń jẹun, tó ń yíta, tó ń gbé nǹkan sí nǹkan, tá a jọ ń sùn, tá a jọ ń jí, tá a jọ jayé orí wa. Àdìsá, nothing ever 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 ever. Alọ́sìn ó dàrú mi ní wáyé tì níbo la ti ń pèlè ẹ TikTok. I love you. Ó dúró rí bẹ́ẹ̀ ni. Continue to cry, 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 baby. You want biscuit? Biscuit àárọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kù, ẹ ti gẹ́. Ah, mo fẹ́ fún cry cry baby yìí kí n máa jẹ biscuit, máa jẹ biscuit. Mi ì ní fún ẹ, mi ò ní fún ẹ ní eléyìí, èmi ò ní fún ẹ ní kìlìṣì. O ti ripe láti máa jẹ kìlìṣì, káta má lọ sápá ẹ lórí. O ti jẹ nǹkan aláta, o lò ń powó ló yẹn, wọ́n ti lọ jẹ nǹkan aláta kó má lọ. Mi ìjẹ́ lè fún ẹ ní kínní àwọn ṣokoléètì, o ò lè jẹ, torí tó bá lọ jẹ òun ló jẹ. Àwọn ọmọ ewé ló gbé wá, ìyá tó fún mi, ọmọ ewé ló wà. Tó bá tiẹ̀ jẹ́ àwọn ọmọ ayé ìbá ní bóyá kí n fún ẹ gẹ́nu, kí n fi ránṣẹ́ sí ẹ, o tiẹ̀ lè jẹ́ torí o ní lè jẹ́ nǹkan tó máa rò kàn ti fògùn sí. Tó bá ní pé nǹkan afẹ́mi tí mo ṣe ń jẹ, wọ́n ṣe ń gbé máa jẹ, because my mind is so plain. Bí èèyàn fògùn sí gan, Ọlọ́run bá wọlá ẹ̀yin owó fíìmù mi sọ pé wọ́n ti fi nǹkan sí ẹ pé Ọlọ́run á wọlá ọkàn ènìyàn, á dẹ̀ fi yọ. Tí bá a ṣe jẹ orí mi ń jẹ orí láìfù mo ti ń jẹ kẹkẹ lè ṣàwábí torí àwọn òwòrò kú àròbí séèyàn. Ẹni tó bá dẹ̀ fi lè package nǹkan báyìí láti ìlú òyìnbó wá fún wa báyìí, definitely ẹni yẹn nífẹ̀ẹ́ wa dénú ẹrù bó ṣe wà, ó máa tó, ó máa ju 1 kilo lọ. Original mo jẹ o, kò jẹ méjì Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá ń jẹ ice kìíní, ẹ ti mọ àwọn ilé original ni. Tesco Dublin, UK, ibi tó ti máa wà available náà sọ fún mi, ó wà ní Tesco, ó wà ní Dublin, UK. Tó bá fẹ́ jẹ kíní kíní náà ti ń ṣe o, àwọn Holland wọ́n máa ti ń ṣe àwọn kíní báyìí, àwọn Holland wọ́n máa ń ṣe kíní báyìí, wọ́n máa ń ṣe kíní báyìí.
Máa ń ṣe chocolate nǹkan báyìí. Europe gbà náà ti máa ń ṣe oṣù. À ń jẹun, à ń jayé lóko bí àwọn tìjọyé ní. Wọ́n ń ṣayé tèmi lọ. Wá fẹ́ wo, kò sẹ́ni máa súnmọ́ ẹ̀ tó rò ti lè jà jù. Wọ́n yẹ wá ń tàn ẹ̀, wọ́n ń tàn ẹ̀, wọ́n yà á èlì ẹ̀, wọ́n bo ti tàn ẹ̀. Dàrú. Ẹ̀yin TikTok, I love you. Ẹ̀yin tí YouTube, hi from Poland, mo kí yín o jàre. Hi, hug gbogbo yín yẹn kí mo kí gbogbo yín o jàre. Ìdòwú Ògúnkòyọ̀mí àbí kí lorúkọ ẹ̀, Elizabeth Akínbọ́lá, mo kí yín o. Bíọ́lá Dúró, mo kí yín o jàre. Ìyàbọ̀ Abdulsalam, Ìyàbọ̀ Abdulsalam yẹn ní wàhálà, if you laugh, I always love the way you laugh. Kí ló wà bẹ̀? Asisat, big time. No, big time, I'm not fighting anybody. I'm just cashing cruise, no fighting. Títí Salami, Victoria, Victoria, say hi, hi, I love you. Ẹ̀yin tí YouTube, ẹ ṣé. Ẹ̀yin tí ẹ̀yin, kí lorúkọ ọbẹ̀ yẹn náà? Ẹ̀yin tí Instagram, mo máa kí yín. Ẹ̀yin tí Instagram yẹn tí bàbá polówó ẹjọ́ mọ̀ pàtí débi olórí, mo kí gbogbo yín. Olórí kíní kan, Lọ́ládé Adénẹ́kàn, kíní babe, olórí ojú ọlá pé Àyìnkẹ́ Tápà ṣẹ̀rí kíní kan, àwọn kan náà wọ́n sì àjọ ìjọ ní ìfẹ́ kí gbogbo kíní yẹn dàrú mọ́ mi lójú ẹ̀ tí IG yẹn. I love you jàre. Ẹ máa túbọ̀ àyè káwọn èèyàn mọ̀ pàtí mo love fún yín. Ẹ bá mi rajà o. Ẹ̀yin tí Facebook, yes, ọba for a reason ni. Mi ò mọ Sàkàrí. I don't know Saka, I don't know Saka, I don't know Sakaphobia. Mi ò mọ Sakaphobia rí, mi ò mọ Sakaphobia rí. Ọlọ́run, mi mọ wọn rí, mi ò mọ rí. Ìgbà tá fẹ́ lọ sàbújá, òun ni wọ́n mú wá fún mi, òun náà mú wá fún mi nínú àwọn boys ẹ̀ sàkí nínú gan ni mo òun ni wọ́n òun ni nínú àwọn boys MC, nínú àwọn boys MC kí lórúkọ Jomo. Jomo ló ní kí n jọ pé kí n bá wọn gbà kó máa ń jókòó síbi ọ̀dọ̀ àwọn bẹ̀ yẹn ni mo fi gbà. Mi ò mọ̀ ẹ́ rí náà, mi ò mọṣẹ́ tó ṣe fún Tinubu, you understand? Mi ò mọṣẹ́ tó ṣe fún Tinubu, so you can't come on social media kó wá rò kó kàn lè máa tí gbogbo àwọn máa tẹ̀ sí MC lójú. Ó kéré gan-an, gbàgbé ẹ̀. In everything ló fi kéré. Bàbá náà ṣe èèyàn máa fi tọmọ jẹ ni. O ò tí ì ripe lórí káníkání blogging, o ò tí ì ripe. Ìwọ dọ̀dọ̀ yọ ẹlẹ́nu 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 tó ẹlẹ́nu tóbi ju gbogbo ara lọ, ẹlẹ́nu pọnlé pọnlé. Ó rẹ ẹnu ẹbí pọnmọ, ẹnu ẹbí pọnmọ pọnmọ 3,000. Ẹ̀yin torí Facebook, mo kí yan jàre. Mariam Akínwálé, Oyè Bọ́lá, Fásánmi Adébánjọ, ah, olórí mọ̀ràn ká máa sàn àwọn eléyìí. Ẹ̀yin tá gbélé Facebook kan, ẹ̀yin kẹ̀mí ilé tẹ̀yìn mọ́lẹ̀ láyé ń bí. Ẹ̀yin Facebook yẹn, mo kàn lọ fún yín gangan. This woman heaven is shaking. Ta ló sọ bẹ́ẹ̀ yẹn? Rose, kí ló kọ́ yẹn? Rose Sozua ó ní this woman heaven is shaking. Yẹn fi yẹn lẹ̀ fún Jésù. Ẹ ti ẹ̀gẹ́ kí n darúgbó náà, ẹ tẹ̀ máa ṣẹ́fún heaven is shaking. Mi ò tí ì ṣe tán. Mi wọ́n ti ẹ̀kọ́, mi wọ́n ti ẹ̀kọ́, máa jẹun, máa jẹun kí n tó máa lọ. Mi wọ́n ti ẹ̀kọ́, máa ló ṣọ, máa ló ṣọ kí n tó máa lọ. Mi wọ́n ti ẹ̀kọ́, máa ṣe báyìí dé 90 kí n tó máa lọ. Kí wọ́n ti ẹ̀kọ́, máa ṣe 90 years kí n tó máa lọ. Èmi àtọkọ mi máa pé 90, àbá pé 95, bọ́lá àti ìdàfẹ́ pé 120. Bẹ́ẹ̀ bá ti pé 90, máa bá tèmi lọ, máa bá tèmi láti pé 90. 90 yẹn dáa fún mi tòótọ́ tòótọ́. Tí bá ti wá ṣe báyìí dé nìyẹn, ìjọba báyìí dé 90 years nìyẹn, máa sọ fún gbogbo àwọn ọmọ gbogbo èèyàn kọ́ bá mi wá ọmọ èèyàn pàtàkì nílùú tó jẹ́ fájìn tí máa filẹ̀ di ọkọ mi, tó máa bá mi tọ́jú ẹ̀, tí ò ní bá mi gbò jìgìjìgì, tó máa bá mi ṣàánú ẹ̀, tó máa tọ́jú ẹ̀, tó máa fi pé 120 ẹ̀ tẹ́jẹ̀ ò ní rú, tọkọ mi máa gbádùn ayé ẹ̀. So ìyẹn ò dẹkùn ẹ̀. Èmi máa pé 90 ṣá, 90 yẹn ti tó mi kí n dẹ̀ máa bá tèmi lọ. Ọkọ mi ló fẹ́ pé 120, èmi ò pé 120, ṣùgbọ́n má ti ṣe báyìí dé 120 báyìí, èmi àti ìyàwó kékeré máa ra mú wá. Ẹjọ́, ẹ bá mi tọ́jú ilé ìlú, máa tọ́jú bòdà Àdìsá, torí mi ò fẹ́ kí Dr. Àdìsá, mi fẹ́ kó máa ṣe wàhálà. Máa bá mi tọ́jú ọkọ mi o, bá mi fún lóúnjẹ o, bá mi fún lóúnjẹ lásìkò. Ó fẹ́ pé 120, má jẹ́ kéjẹ ẹrú o, má jẹ́ kó fọ̀pá rìn o, má jẹ́ kó ní BP o, torí Ọlọ́run o, bá mi tọ́jú ẹ o, ṣàánú ọkọ. Màá dẹ̀ ra sùn jọ́ kejì, ọkọ bá dẹ̀ máa ṣayẹ. Mo yọ̀ǹda fún kó ń gbégbé ayé tó tún kù yẹn. Ó dẹ̀ ṣe báyìí dé, bá ti báyìí dé 120, kó ra ọmọ ìta máa fẹ́ fún bàbá yẹn. Ó yóò lọ rọ ọmọ ní o, ó yóò máa gbọ́mọ wá ní o, torí inú yẹn báyìí sọ àtọwọ́dá àdìsẹ́ ìdánmọ́ mọ́ àtẹ ìdánmọ́ ti wà òkè. Bẹ́ẹ̀ bá ti pé 90 yẹn, ó yọ ọmọ yẹn máa lọ, ó yọ máa rọmọ fún ni o, ó yọ máa adopt ẹ̀ ní o, kó ṣáà kó náà ṣàrí nǹkan kan ṣáà náà, kó kí tiẹ̀ má gbé, kó má tọ́jú bàbá ní bàbá lásán.
Tó a máa tó bá máa bá tó ọmọ daddy náà máa ṣe kẹ́ ẹ ẹgbẹ́ baby wá, ẹgbẹ́ baby wá. Hey, how are you? Ọmọ mi o, ọmọ mi, ọmọ mi o. Bọ́mọ yẹn bá lọ, tó bá bọ̀, afa bàbá bàbá, torí kì í yẹn ti kúrò nígbà ẹ̀, afa bàbá bàbá, afa bàbá gọ́gọ́gọ́gọ́gọ́, àgbò jìgìjìgìjìgì, àdà àbàlámù, ó lè ju fídà èyí wá ìgbóúnjẹ, máa bọ̀, máa bọ̀, ó yẹ wọn bá mi gbé, ó fẹ́ jẹun. Ẹ mọ̀ grandpa tán ti ṣẹ̀ṣẹ̀ bímọ nísìn, wọ́n ṣe ń ṣe nìyẹn. Àríkẹ́ Balikis Olúfẹ́mi, marry her for him for now. No, èmi ṣì ń dáná, agbára mi sì ṣe dáadáa nǹkan kò. Mi ò lè fẹ́ yàwó fọ́kọ mi nísìnyí. Èmi ò lè fẹ́ yàwó fún. You can't enjoy the wife. Wọ́n ṣe ní enjoy bí wọ́n ló fẹ́ di iye 120. Èmi dé mi dé mi di 120. So ẹ má ti wà ní ìsìn, torí tẹ́ ẹ bá lọ wá ní ìsìn, ẹ kúkọ là ń sin lọ́wọ́ ní ìsìn. Ó máa jẹ́ kéèyàn kan adopt àwọn ọmọ mi tó máa lóhun níyà wọn, àwọn àbàtẹ̀mí gá ní mi, ó lè lé mi ni mo ó lè lé àjẹ́ á pè má yàn má pè yàn lájẹ tán, wọ́n wá lé lu èmi. Ẹnu mélòó mo ní mo fẹ́ fi máa kékeré orí social media torí wọ́n dẹ́wọ́ fún mi, ẹ máa kọ́lé fún mi, èyí mo ti ṣe wàhálà látọjọ́ tó ti pẹ́. Wọ́n wá lé, wọ́n máa ti wá báyìí, wọ́n máa sá lọ ni, wọ́n máa lé yàn, á lé ìyálé ilé dànù, á ètì ìyálé ilé, wọ́n á da gbogbo ẹ̀nù, wọ́n máa ṣe bíi tòótọ́. Wọ́n mú òfò lóbùkún. Àríkẹ́ ó ní, "Let me be the small wife." Ẹjọ́ máa ó ní kò possible, ó lè ń kò ń dúró dúró tó ṣó bá sì jẹ́ fájìn, dúró di ìgbà bẹ́ẹ̀ àdìsá máa pé 90, tí máa fi pé tẹ́mi máa pé 90, mi ti pé 50, ti pé 55. Ìṣẹ́jú mélòó náà lè dẹ́kun fi pé 90? Ẹgbẹ́ ẹ̀yọ́ 55 kò ní 90, mélòó kù? Mélòó kù? 35. Kò pẹ́ mọ́. Ọlọ́run, dúró dúró, ìsìn tó ń ṣe yẹn, dúró, máa wọ ẹ ṣe. You know how to go and do DNA. Ìwọ tẹ ẹ èèyàn lè béèrè DNA lọ́wọ́ ọkọ mi bẹ́yẹn. Ọkọ mi ò ní dá yín lóhùn, bọ́dá àdìsá alọ́mùgọ̀ ọkùnrin ló ń ṣe DNA, wèrè ló ń ṣe DNA, ó dààmú náwó. Ṣé ìwọ fúnra rẹ̀ sí àwọn ọmọ mi sí tó bá ti mi tẹ̀ ní tó bá ti bẹ́ẹ̀ bá lóun bímọ fọkọ mi nísìn, wàláì, nǹkan kan lẹ́mi a máa ń wò ó lára ọmọ wa. Kò sí tí ò ní, kò sí àwọn ọmọ mi tí ò ní, kò tí ì sí. A máa ń wò. So bó bá lọ gbéyàwó wá nísìn, bá ti wá ti rí, a máa mọ̀nà bí kọ́kọ́ mi ẹ̀kan ló fún yàn lóyún tó bá ti gbé dé báyìí. Mo fi Kristi bùrà, ó ní sọ fún mi n bá ti ọyàn ọmọ ẹni, because gbogbo ọmọ wa ló ní lára, gbogbo wọn kò kú kán, kò sí àwọn ọmọ yàtọ̀ sí àwọn ọmọ, ó tún wà lára àwọn ọmọ ọmọ náà tó jẹ́ ọkùnrin wa, tó jẹ́ ọmọ bá ńlá o. Mi náà sàlámì o, ṣe mo kọ́ yẹn, family mi ní tiwọn, bọ̀ àwọn ọmọ tèmi, grandson wa ta nìyẹn, ó ní ó lè forí lálẹ́ kò kàn wá bí. Oyèbọ́lá náà máa tìyànjú Fásánmi, ó ní marry me for him, máa fowó síbi tó máa fọwọ́ síbi tọ́wọ́ gbé. Ìwọ tẹ̀ tọ́jú ọwọ́ ẹ̀, fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ẹ̀ gbé, má worry, o bá tiẹ̀ máa fi sí ti tọ́jú ànígò tó máa ti jẹ́ okùn 30, okùn 35 years ní sùúrù di 35 years máa fẹ́ ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ fájì. Ó dàbọ̀.
So mi ní ilé display ọjà lọ títí. Ìró àti bùbá ti wà, àwọn wig ti wà, àwọn new new jewelries míì tuntun ti dé. Bẹ́ẹ̀mi ṣe ń tajà, mò ń kówó sórí ọjà padà, òun ló ṣe ń pọ̀ sí. So ọjà ń dé sí ní, kódà ọjà míì gan tún wà lójú ọ̀nà. Ibi ìtẹ̀wá Nàìjíríà tí mo ní no, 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 kọ́ bá tiẹ̀ tí bá mi send ẹ̀. Mo dẹ̀ ti sanwó gbogbo ọjà mi, mi ì jẹ́ tailor kankan lówó, everything ó wà standby, but kò síbi tí máa kó wọn sí. So ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín. Ohun tí mò ń tà ní aṣọ ni, àwọn fine fine aṣọ wà, ìró àti bùbá wà, àwọn fine fine lace wà, àwọn fine fine àǹkárá, àwọn kaftan lóríṣiríṣi ó ti wá sí, àwọn búbù ó wà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Àwọn purse ó wà available, wig ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, gbogbo àwọn tó lo spiritual items lọ́dọ̀ Lady K, wọ́n ṣe kí ni? Wọ́n dúpẹ́ fún Ọlọ́run, kì í ṣe fún èmi, because Ọlọ́run ló ní gbogbo ògo. Orúkọ Ọlọ́run sì ni mo fi ṣe kí ni mo fi ṣe gbogbo spiritual items mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ọṣẹ ìṣẹ́gun ni, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ẹ abẹ́ nídìí kan tẹ́ lè lò fún love ìgbéyàwó, kí ìgbéyàwó má túká, ohun tẹ́ lè fi ṣe kí ni tẹ́ lè fi ẹ má jẹ́ kí n go deeper lórí social media. Gbogbo àwọn kan tẹ́ lè lò ní spiritual ó wà available. Business tí ò yá yẹn máa yá, èrò máa máa wá ní ṣọ́ọ̀bù yìí ni. Bákan náà, gbogbo àmì burúkú tó bá fi sí yín lára, àwọn nǹkan tẹ́ lè lò láti parí àwọn curse breaker lóríṣiríṣi, ṣé ọṣẹ ni, ṣé gbogbo ẹ̀ ó kún bíbà, mi fẹ́ rojọ́ jù. Bákan náà dẹ̀ ni àwọn nǹkan fà ó wà. So anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ẹ̀yẹ ṣáà ti contact Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation.
Ẹ iṣẹ́ ọ̀fà níṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi, iṣẹ́ ọ̀fà. Anybody tó bá tá wá, tẹ́ bá lo iṣẹ́ yìí, ó máa padà lọ fún wọn. Iṣẹ́ aṣínà lóríṣiríṣi ni mo ní bíbá. Ẹ̀yin tẹ́ bá like ọṣẹ black, ọṣẹ black eléyìí is Ghana soap, ọṣẹ Ghana ni òun ní. Iṣẹ́ mi tún lélẹ̀, iṣẹ́ mi tún lélẹ̀. Ṣe rí pé pépà rẹ̀ yàtọ̀tọ̀? Ọṣẹ Ghana ni, kì í ṣe black soap. Ọṣẹ Ghana, Ghana soap ni mo fi ṣe. So gbogbo èyí tẹ́ bá ti fẹ́, àwọn ọṣẹ wà bíbá lóríṣiríṣi tẹ́ lè lò fún àmúbọ́, èyí tẹ́ lè lò fún ajé, èyí tẹ́ lè lò fún ìṣẹ́gun, èyí tẹ́ lè lò fún àlákàlà àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló wà bíbá. Ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àrítajé ṣe ogun ayé wa ṣẹ́ ẹ, ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ èmi àti yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ mẹ́wàá tó wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ nídìí manpower àti jẹ̀díjẹ̀dí, òun nìyí. Manpower àti jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ ọmọdé, kò máa gbàlagbà. Manpower lélẹ́yìí, ó máa jẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ lè perform dáadáa. Kíní tó máa ń le, tó máa ń dẹnu lẹ̀ yẹn, ó máa le dáadáa, ṣiṣẹ́ dáadáa, ara yá ń dìde dáadáa. Kò ń ṣe sáré dìde sáré padà, no, ó máa dìde, ó máa ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ 2 hours, 3 hours. Tó bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sáwọn product yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà bẹ́ẹ̀. Ojú òní tí wàdúrà gbogbo wa gbà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.